Ọba aládé o, ẹ bá wa tún lẹ́yìn ṣe o, kí ohun gbogbo kó lè dára.
Ẹyẹ òdédé bá lórùlé, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́.
Ọba aládé.
Ó yẹ bá wa sọ̀rọ̀.
Ọba aládé o, Ẹ bá wa tún lẹ́yìn kí ohun gbogbo kó lè dára.
Ọba o, ọba o. Ẹ wá bá wa tún lẹ́yìn ṣe o. Jàgídíjàgan dìgbòlùjà, kọ́bìtì kọ́bìtì kọ́kọ́kọ́. Ẹnì kan ló mọ̀ ọba aládé, ọ̀rọ̀ ti kàn yín o, ẹ jáde síta, ẹ wá bá wa sọ̀rọ̀ o.
Ọba aládé.
Kí la fẹ́ ṣe sí lásìkò
Ọba aládé o,
tó ń ṣẹlẹ̀ nínú.
Tí kìíní fi ṣe kíni?
Wo Àṣàkẹ́ mi, mo ṣe ń retí ẹ látàná, mi ò sì rí ẹ. Ṣé ò sí?
Wo Alani, wọ́n wulẹ̀ wá mi mọ́, mo fọlọ́ ọ̀bà bẹ́ẹ̀ mọ́ wá mi o. Alani, láti òní lọ, jẹ́ kí òpin kó dé sífẹ̀ẹ́ tí ń bẹ láàrin. Kò sí nǹkan kan tí mo fẹ́ fi ọ́ ṣe mọ́. Dákun mọ́ fèmí náà ṣe nǹkan kan nílé ayé rẹ. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́. Bẹ́ẹ̀ ni, wá sí mi bọ̀ kó lọ ẹ̀. Mi ò ṣe.
Àṣàkẹ́. Àṣàkẹ́ mi.
Alani, dákun táyé ìparẹ́, wọ́n jà ríra mọ́. Sọgbọ́. Àmọ́ Alani, lọ́jọ́kọ́jọ́ tó bá tún padà dárúkọ mi, tí bá tún padà gbásàkẹ́ lẹ́nu rẹ, mo lè ní kílẹ̀ ọ̀lànà kó gbé ọ̀nà.
Ayé dùn jẹ dùn jẹ jù yá lọ. Ayé dùn jẹ dùn jẹ jù yá lọ. Sọlápé Sọlápé. Inú mi dùn mo pàdé ọ. Pẹ̀kí kò pẹ̀kí ẹni àwọn wá lọ. Ọ̀nà là ń kó. Sọlápé, ọwọ́ mi dẹ lónìí.
Ọwọ́ ọ̀dẹ lónìí bíi bò.
Sọlápé, bóyá o mọ̀ ní pé òní gangan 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 ló tẹ̀lé mi dọ́ọ̀dẹ̀ mi. Kò sì sẹ́nìkan tó lè gbà á lọ́wọ́ mi.
Wọ́n ọ̀rẹ́ ìwà dákun fi mí sílẹ̀. Bàbá fi mí sílẹ̀, wọ́n pariwo lè lé ọ lórí o.
Sọlápé, pariwo lé ẹ̀wẹ̀. Wò ó, má fàwàdà ṣe yẹ̀yẹ́. Jẹ́ n sọ fún ọ, wọ́n mọ̀ ṣe díẹ̀ díẹ̀ kò ní dùn. Jẹ́ lọ.
Ó lè ó, ó lè ó, ó lè ó, àdúgbò ẹgbà mí o.
Kí ló dé?
Ó lè.
Kí la fi ṣe tó pariwo lè?
Ó lè. Ó lè. Kò ṣe dúró. Ó lè. Olórí ibú.
Ṣé iná wa rí báyìí? Olórí ọ̀dọ́. Bí ọ̀rọ̀ ọ̀hún ṣe rí nù o. Ṣe eré mi? Ó ti sún mi bọ̀ o. Ẹ jẹ́ tètè mọ ohun tá a ṣe kó tó di pé nǹkan tí a ò fẹ́ á ṣẹlẹ̀ o. Torí wọ́n ní kòwú ní kòwú ní. Indo yìí ká ní bọ̀. Gbogbo àwọn àfẹ́sọ́nà wa pátá ni wọ́n ti kẹ̀yìn wá sí wa tán o. Lérí pé à ṣe àṣekan náà ni o. Ẹ jẹ́ mọ tá a ṣe torí kí òkété tó bórù. Ẹ jẹ́ wá ọ̀rọ̀ kan ìsàdá o. Ó ṣe jẹ́ nù.
Ẹ tiẹ̀ wá gbọ́ ná. Kí ni àwọn obìnrin yìí fi wá pè ná?
Kò má yé mi o.
Ẹ ṣe wàhálà mi, kò yé èmi náà gan o.
Ẹ ọ̀nà ní ọ̀dọ́ mọ́ ní ọ̀nà tí mo fẹ́ sọ. Tó ní gbogbo kẹ́tẹ̀kẹ́tà tí àwọn ọ̀nà mi ó sọ yẹn kò sí lè tó kàn mí níbẹ̀. Sẹ́ni mi bẹ́ẹ̀ sẹ́ ní mi yín gbogbo abẹ́ mi ó ti kún kó fàyà lókun.
Ẹ ṣeun ẹ̀yin ọ̀dọ́, ọpọlọ yín ò ní jọba. Gbogbo yín náà lẹ sọ̀rọ̀ kalẹ̀. Ṣé rí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni ètò wọn ayé àdá sí. Ọ̀rọ̀ náà ti kòkè lóòótọ́, ó ti kọlẹ̀. Àmọ́ èmi ti wá ríbi kan á gbé kọ́.
Sáwọ́ olórí.
Ẹ ṣeun. Ẹ sọ pé kìtì. Kìtì. Yóò yẹ yín. Ẹ gbọ́ dáadáa. Ṣé rí a ti fún àwọn obìnrin onírò, wọn kọ́ àwà fún wọn níbù. Nítorí pé igi tó yẹ ní sogbá, ìran ọmọ kan ò gbọ́dọ̀ sókèrè gbẹ. Ọjọ́ téèyàn mẹ́ta bá ti gbìyànjú láti dúró méjì méjì, ọjọ́ náà náà fẹ́ kan àbùkù. Àwọn ọ̀dọ́ obìnrin ìlú yìí ti fẹ́ kan àbùkù. Tẹ́ wàá ṣe rèé, ibikíbi tẹ́ bá ti rí wọn. Láwọn ọ̀dọ́ òun, ẹ gbọ́, ẹ tún sọ pé kìtì. Kìtì. Bẹ́ẹ̀ bá pàdé wọn lọ́nà oko, ẹ máa fipá bá wọn lọ. Bẹ́ẹ̀ bá pàdé wọn lọ́nà ọjà, ẹ rá wọn mú. Ká ẹ máa fi pọ̀ lùkù. Ẹ gbọ́, bó bá jọ́ náà lé ni, kódà kọjọ́ san gan, ibi ẹ bá ti rí wọn, ẹ máa kì í mọ́, ká ẹ máa jìyàn ní tààrà. Ta ló ń jẹun tí tájá jù? Níjọ́ máa kó arágbá lójú ọmọ akó yányán. Bàbá rí ta ní wíwá ẹjọ́ pé mi èmi ọ̀dọ́.
Olórí lolórí wa.
Ọ̀nà ní ọ̀dọ́ wo wíìlì nǹkan tó wà náà kọ̀m̀pútà ló sọ yẹn.
Ẹ kíra fún bàbá o! Bàbá o! Ẹ kíra fún bàbá o!
Wọ́n ti ń kó náà tẹ bí wọ́n ṣe ń kó náà tẹ ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn o. Wọ́n ti ń kó náà tẹ bí wọ́n ṣe ń kó náà tẹ ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn o.
Ẹ̀yin nìkan kọ́ jẹ́.
Ẹ dúró. Ẹ fara burúkú yín balẹ̀ o, lónìí ní fìtipátipá jálẹ̀kùn yín tí ń sì wọlé.
Kí ni? Ṣé ká má tún lọ sóko mọ́ ni?
Ilẹ̀kùn ta lẹ fẹ́ já? Tí bàbá yín àbí ti ìyá yín?
Ẹ ta ni ẹ? Oya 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 oya.
A rò pé
Ẹ nà fẹ́ lẹ́.
Mo gbé.
Oya oya oya
Ẹjọ́ ẹjọ́.
Ejò eré la rò pé.
Ẹ̀yin àgbà náà ló sọ pé àgbò sí ìlú, ìlú bàjẹ́. Baálé elékùn ilé ń dahoro. Ẹ̀gbọ́n náà, ṣé bí a ṣe la ojú wa sílẹ̀ ni? Bá a ṣe la ojú wa sílẹ̀ ni títà lùbọ́ sì kó wọ̀.
Àyìn ìlú kò sí bí wọ́n bá lajú tiẹ̀ lẹ́kítà lùbọ́ kó wọ̀ kókó wọ̀. Bàbá ọ̀tún bẹ́yìn náà bá lajú yín lẹ́kítà lùbọ́ kó wọ̀ kókó wọ̀. Ṣùgbọ́n mi akọgun tẹ̀ ń wò yìí o, bí tàlùbọ́ bá bọ̀ bí n bá ti rí bá inú kí n fọwọ́ bójú mi àbí kí n yẹ báyìí. Ṣé bójọ yé gbogbo wa ni? Sọ́yẹ nìkan kan lẹ̀ ni. Akúkú ìjòyè wọ́n lọ sọ̀jẹnu mi ọ̀kálù lọ. Oyè tá láàjẹ láàrin ìlú ńgbà tẹnu wọ ọ̀kálù ńkọ́. Ẹ jẹ́ kúkú lọ rí jẹ́ oyè ilé bàbá wa ká jẹlé sọ mí. Kí wá ní.
Ẹ dákun ẹ̀yin olóyè, ọ̀rọ̀ yín ò yé mi mọ́ o. Ibi ẹ bá ń lọ gan ni ẹ jẹ́ mọ́. Ẹ kúkú nà ń bẹ̀ kó yé mi. Ẹ má wulẹ̀ ní ọ̀rọ̀ ńlẹ́bẹ̀ bá ẹ ṣe à ń ṣe lẹ́gbẹ̀ẹ́gbẹ́. Ibi ẹ bá ń lọ ní ká ẹ jẹ́ mọ́, kò yé mi.
A ti sójú abẹ́ ńkọ́. Ọjọ́ yẹ wà mẹ́tẹ̀ẹ̀ta ni a ti sójú abẹ́ ńkọ́. Tí kò jọ yẹ wà ní tí ń ṣẹlẹ̀ láàrin ìlú.
Ọ̀tún.
Abẹ́wò ni.
Ọ̀tún. Ẹsẹ̀ ẹlẹ́gbọ̀n ẹlẹ́gbọ̀n gbogbo bí àwọn ọ̀dọ́ ṣe ń ṣe láàrin ìlú yìí.
Ọ̀dà tó bá wá rí bẹ́ẹ̀. A jẹ́ pé iṣẹ́ ti yánu, gbogbo kálukú yín lẹ́ni iṣẹ́ tẹ́ ṣe. Ẹ wá lọ tẹ ara yín nú, kẹ́ ẹ sì pé àwọn ọmọ yín kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Gbogbo bímọ bímọ káàkiri ẹ jẹ́ kó yé wọn yí pé kí lámilámi wọn ṣọ́ra kó má bàa láró. Kí gbogbo wọn kí wọ́n mú ọwọ́ ọmọ wọn kí wọ́n fi bọ́ aṣọ, kí wọ́n sì sọ fún wọn kí wọ́n mú ìdá wọn tí wọ́n yọ nú àkọ́ kí wọ́n dá padà sínú àkọ́. Tí wọn bá sinmi wóróworó kí wọ́n sinmi wàhálà tí ń dálẹ̀ ń lù. Tí kábíyèsí bá bínú, agbára yín ò ní ká.
Wá ọtún wá ní ibo ní lọ yíyá tètè lé mú ọ. Sọgbọn ìṣùgbọ́n ẹ rí wáyé rẹ wo ṣẹ́ tó ràn bó ti dàgbà tó yìí kọ́ wọ àárín ìlú gbogbo àwọn tó bá bímọ.
Mo wá já láago ọdẹ kọ́.
Kí wọ́n má kọ́ wọn ìwọ náà ni alágọ̀ ọba ọ̀yà lọ rè jíṣẹ́.
Èwo iṣẹ́ ìwọ ṣẹ́.
tiẹ̀ ni
Adùn ni wọ́n ń kọ́ ń sìn
olórí ìbẹ̀lẹ̀ ìyá rẹ̀ ìrákò kò lè dìde.
Ṣé ohun tó lọ ń ṣe fún náà ló le tó bá tí ò fi lè dìde ni?
Ẹ wo, ó gbó bí aṣọ òfin ni, kódà ó ti balẹ̀ ọba jẹ́.
Iyún náà dà, ẹ fílẹ̀, ẹ dákun àlàó kọ́.
Ìbẹ̀lẹ̀ ìyá rẹ̀.
Ìbẹ̀bẹ̀ ń fẹ́ lálàáfíà ìyá rẹ̀. Ibi ó gbà wáyé ló fẹ́ gbà lọ́rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ fílẹ̀, bó ṣe wà ó, á fi mú rẹ dánrin ni. Òun là á fi jófin ìwà ìbàjẹ́ táwọn ọkùnrin wú láàrin ìlú yìí. Ó yá, ẹja lọ. Á ṣe bó ṣe ṣe ń sojú kó dúró lédè wá àbọ̀ ẹja lọ.
Àlàó mi bákùn lọ pé ààrẹ kó sá lọ. Dúró dúró mi bákùn lọ pé ààrẹ dúró dúró.
Àlọ́ àlọ́ láti dópin gbogbo rògbòdìyàn tí bẹ nílùú wa yìí.
Inú náà da ọ̀sán lọ àbí àsákúbà ìtọ́gbá bó ti lọ ẹ mú bó wọnú wà pátá ẹ mú lórí ibú rẹ̀ bọ́ta ẹ yá ẹja lọ.
Àjànú gbẹ́dùn o! Àjànú gbẹ́dùn o! Àjànú gbẹ́dùn o!
Bẹ́ẹ̀ ni, àǹjọ̀nú gbọ́dùn o. Ó di dandan kó o wá gbóhùn àwo lẹ́nu wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó o bá ń bẹ lóko kó o dé o, kó o wá gbóhùn ẹbọ. Bó o bá ń todò bọ̀ kó o wá gbóhùn ètùtù. Ọ wá súré tètè kó o wá gba ẹ̀jẹ̀ májẹ̀mú tá a bá ọ dá kó o wá gbà lọ́wọ́ wa. Àlọ́mọ tí wọ́n gbọ́dọ̀ kú mọ́.
Àṣẹ.
Jẹ́ kí wọ́n dàgbà, kí wọ́n dògbó.
Àṣẹ.
Ká mọ́rùkú ọmọ wọlé.
Àṣẹ.
Ká mọ́rùkú ọmọ jáde nínú ìlú yìí mọ́.
Àṣẹ.
Ẹ̀jẹ̀ rẹ̀ rèé o, tá a mú wa lọ́dọọdún. A tún ti mú mi wá báyìí ní ìsìn o. Ẹ̀jẹ̀ ó dì tẹ́wọ́ gbà. Ẹ̀yin awo, ntọ́ bá ti yá kí n tún pẹ́ mọ́.
Èkó máa ké bí eku o.
Àṣẹ. Ẹyẹ máa ké bí ẹyẹ, ọmọ èèyàn ó sì máa fọ̀n bí ọmọ èèyàn.
Àṣẹ.
Ẹjọ́ èrò tó nínú mi, ẹjọ́.
Ẹ wo ẹ̀yẹ wo, ẹ pẹ́ lẹ́nu mọ́.
Ẹ wo ti kú làbí ọmọ.
Ẹ pẹ́ lẹ́nu ẹ
Ẹjọ́, ẹjọ́, èrò ti yá mi, ẹjọ́ èrò tó nínú mi.
Ọba aládé, ọba aládé o, ẹ bá wa túnlẹ̀ yìí ṣe o, kí ohun gbogbo kó lè dára.
Ọba kàlà o, ọba kàlà o, ọba kàlà o.
Èèwọ̀ òrìṣà, ajá kò gbọdọ̀ jóbi. Tani?
Èmi ni o, ọlọ́ọ̀kẹ́ ayé òun ọ̀run, òjìtì ni mí ẹlẹ́wù òkun. Ọba, oúnjẹ mi dà, ògbẹ́ngbẹ́ mi o.
Àjọ̀nú gbẹ́dù, àá. Nígbà wo mo ṣẹ̀ fún ẹ ní aláboyún kan?
Iyún ẹran ọ̀run èmi ò fẹ́.
Ẹran ọ̀hún. Báwo ló ṣe jẹ́ ọ̀ràn ọ̀hún? Oúnjẹ rẹ ni.
Ó korò, mi ò fẹ́.
Ẹran ọ̀hún kọ́ o, àjọ̀nú gbẹ́dù. Lọ fi ara rẹ balẹ̀ o. Lọ fi ara rẹ balẹ̀ gidigidi. Ah! Èsè náà.
Ẹni kí n fara mi balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹni kí n fara mi balẹ̀. Ẹni kí n fara mi balẹ̀. Wọ́n ọba àkàlà, kó tó di ọjọ́ 7 òní, tí ò bá fún mi ní odidi ẹran aláboyún méje ni ó fi gbà lọ́nà méje méje, kàkà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Àjọ̀nú gbẹ́dù, aláboyún méje kọ́, aláboyún 16 ni. Ah! Wàhálà yẹn ti pọ̀ jù. Ó dáa, èmi náà wá retí rẹ o. Bẹ́ẹ̀ ni gbogbo àtúwàwẹ̀ tó lọ́dà.
Kábíyèsí o.
Ẹ̀yin ìlú òye.
Kábíyèsí.
Ọ̀tún.
Kábíyèsí.
Àsìpa. Ẹran ètùtù àjọ̀nú gbẹ́dù tí mo ní kẹ́ fún. Ǹjẹ́ ẹ ti fún bí?
Kábíyèsí, àti fún.
Láti jọ wò, àti fún.
Ẹ ti fún.
Àti fún.
Ọ̀tún, ṣé ẹ fẹ́ máa fún mi ní gbódídí sàn ni?
Kábíyèsí, a lè fún yín ní gbódìdí sàn. Aláboyún náà ní máa gbà lọ́dọọdún. A sì ti fún láláboyún rẹ̀.
Àbí àti fún un. A ṣẹ̀ṣẹ̀ máa fún un.
Ẹ ti fún un.
A ti fún un.
Látọjọ́ tá a ti ń fún àlùjọ̀nú gbẹ́dù ní ẹran ètùtù, ǹjọ́ sọ pé a fún un ní ẹran ọ̀hún jẹ́rí?
Ẹran ọ̀hún bò. Ẹran àwa ò fún lẹ́ran ọ̀hún.
Ẹran ọ̀hún tí a jẹ́.
Ọ̀tún. Àtìpà.
Mo ń gbọ́ yín, kábíyèsí.
Bàbá ń bá rí ẹ̀ báyìí. Àlùjọ̀nú gbẹ́dù ní òun fún wa ní ọjọ́ 5 péré nílùú yìí. Kẹfì fún un ní oúnjẹ òun. Tí ẹ bá fóun, aláboyún méje lẹ́ ò fìdí.
Táwọn gbìyànjú káwọ́ ẹyọ kan tẹ́lẹ̀ tá àti rí.
Àbí irú kí tó wà lélẹ̀.
Ọ̀dà ọ̀tún. Àtìpà tọ́ba làṣẹ. Kí mo wí?
Tọ́ba làṣẹ.
Ní kíá kó tó pé ọjọ́ 5 ẹ fún lóúnjẹ.
Káwí fúnni ká gbọ́ láwo ilé alára, ká sọ̀rọ̀ fúnni ká gbà láwo òkè ìjẹ̀rò, òrìṣà àgbẹ̀dọ̀ dáríjì wá o.
Pé kí ni?
N ta sí ẹ̀mí pé ọ̀tọ̀ ní ta fún tí àfọ́ní tó ní àfún.
Gbẹnu rẹ sọ̀n, ẹnu rẹ ni wọ́n ti gbọ́ pé ọ̀tọ̀ ni ọ̀tọ̀ ní ta fún. Ìwọ náà pẹ̀lú òun pẹ̀lú kábíyèsí tí kábíyèsí gbọ́ pé ẹran ọ̀hún la fún lóòótọ́. Nígbà tá a wá rí ẹni tí ò buké tọ́jà aláboyún, níta bá sáré náà lásà fà kalẹ̀ nígbà wa títí tá a rí alá alá náà ní gbogbo ẹ̀, àtàláboyún àtàlábuké, a sì fún lábuké.
Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ báyìí ní ìsìnkí la fẹ́ ṣe.
Ẹ àwọ̀ gbọ́n tá a dà sí ni bàbá wa rí bàbá wa rí kò sí ní tá a ṣe o, torí mi ò láláboyún àbí sẹ́wọ̀n ni.
Aláboyún bò ní bá ti àwọn oníṣẹ́ mi nífẹ̀ẹ́ tèmi lẹ̀.
Ẹ dákun, sáà gbìyànjú ni, sáà gbìyànjú ni.
Ẹ kí la fẹ́ ṣe báyìí?
Aláboyún rọrùn láti rí ni, àwọn èèyàn olóyún tó nǹkan mọ́ oyún.
Ṣé kábíyèsí ò ní?
Ẹ̀yin olóyè, ṣé bá ṣe wá máa wò rèé?
Tẹ́bọ̀rẹ́ ó máa pa wá lọ́mọ. Ṣé ẹ sì gbàgbé pé ọdún mẹ́ta mẹ́ta ni ẹbọra burúkú ń gba aláboyún mẹ́ta mẹ́ta lọ́wọ́ wa?
Ìyálóde, ọ̀rọ̀ ló sọ yìí o, ọ̀rọ̀ gidi ló sì sọ.
Àmọ́ nǹkan tí.
Àmọ́ kí ni? Àmọ́ kí ni? A ṣe ń sọ ni. Bẹ́ẹ̀ gbogbo ìgbà bá sọ̀rọ̀, ojú kan náà ní orí sọ. Bẹ́ẹ̀ ẹ̀yin olóyè gbogbo ilẹ̀ sì ti fi kùn lókun. Lẹ́pàmọ̀pọ̀, lẹ́foríkorí, lẹ́pàtọ̀pọ̀ kó lè bà léèrú. Lẹ́fẹ̀ẹ́nu kò sí pé ọmọ yín ò gbọ́dọ̀ lóyún kankan lẹ́yìn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ṣàrántí ọjọ́ mẹ́ta? Ọjọ́ mẹ́ta péré ló kù.
Ṣé ẹ gbọ́ báyìí? Ọjọ́ mẹ́ta péré wọn ló kù yìí o. Dábàá sí sí.
Níbo la mọ̀ tá àwa sá sí báyìí o?
Èmi ti rọ́nà.
Àdùnní, dákun, bó ló ṣe rí pàdé táwọn ọkùnrin pè wá sí i? Nígbà tán san wá dapẹ̀rẹ̀ àjàṣẹ́ tán.
Ká lọ jẹun, tá a bá ní ká ro dúdùn fún á hàn ràdé egun ni.
Bó ló ṣe wá rí ọ̀rọ̀ ìlú yìí sí?
Ọ̀rọ̀ ìlú yìí tójú sú mi o, já lọ jẹun.
Ẹ ṣeun ẹ̀yin ọ̀dọ́ ìlú. Ọ̀làgbà. Ṣe rí ntẹ́mi ọ̀ wà wí fún yín ni pé mo wá bá yín ká lè jọ sọ̀rọ̀ pọ̀ ni. Àbẹ́ ẹ̀ gbọ́ báyìí. Ṣe rí nínú ìlú yìí, wọ́n forí wa sọlẹ̀ bí ni o.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan ìgbà kàtà lọ́wọ́ akitì kò sí bàbá ńlá nílé ìgbálẹ̀ bàbá wọn lọ́wọ́.
Orí sọ.
A níbì káàárẹ̀ o. Àwa ni ká tú èrò ara wa pa. Ẹ gbọ́ báyìí. Ṣe rí lè dábàá wa ọ̀dọ́ tọrọ òun ó tó. Ọ̀yà wa gbégbèsè nísìnyí. Ohun mo fẹ́ jẹ́ àṣẹ rèé. A wà kóra wa bá a ṣe rí. A lọ ààfin, a lọ rè bá wọn olóyè. A jẹ́ mọ̀ pé àlàlú yìí àwa látakò sí i. Bẹ́ẹ̀ ni mo wí. Bẹ́ẹ̀ ni àlàlú àwa látakò sí i. Torí àwa ọ̀dọ́, àwa lẹ́yìn ọ̀la ìlú yìí. Wọ́n sì ń pa á lọ́kọ̀ọ̀kan. Abẹ́ẹ̀rí ni ẹ wá gbọ́ o. Ìdí tá a gbúdọ̀ fi gbégbèsè rèé o. Bàbá rò pé yóò kàn pé tó bá lọ padà tún kúkẹ́, kò sẹ́ni lè dúró. Tó bá ti pa obìnrin wa tán lọ́kọ̀ọ̀kan, wọ́n ń bọ̀ lórí àwa ọkùnrin o. Àbí bò ní olórí ọ̀dọ́ bí?
Lóòótọ́ ni olórí ọ̀dọ́ ọkùnrin, mo gbọ́n tẹ́ ẹ wí. Ṣùgbọ́n ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tẹ̀yìn ọkùnrin náà ṣe fún wa, ó kù díẹ̀ káàtó o. Ń tẹ́ ẹ ṣe fún wa, ó kù díẹ̀ káàtó.
Wọ́n ní bínú ni.
Wọ́n ń fi wá ṣe ètùtù toyúntoyún, ẹ tó wá ní ká mọ́ lóyún fún yín. Tó bá jẹ́ yín ni ṣé ẹ lè gbà, ṣé ẹ lè gbarú rẹ̀?
Má bínú, má bínú.
Àmọ́ o, iyán wa ti di àtúngún, ọbẹ̀ wa sì ti di àtúnṣe. Mo gbọ́n tẹ́ ẹ wí o, ṣùgbọ́n.
Olórí, ẹ má tí ì fàṣẹ lé báwọn bẹ́ẹ̀. Ṣe bá jẹ orò báyìí náà pè lọ́rọ̀ ọ̀gùn ẹ̀sùn máa yẹn ẹjọ́ àjọ ní gbólóhùn.
Ẹ olórí ọ̀dọ́ ọkùnrin, a ti finú konú. Ṣèbẹ́ ní ká jọ sowọ́pọ̀ ká lọ sáàfin. Ká sì lọ bá wọn ní.
Bẹ́ẹ̀ni.
Ìyún náà tẹ́ wa lọ́wọ́.
Ẹ̀yin ọmọdé o, ẹ kúṣẹ́. Gbogbo ẹnu ìloro tó wọnú ìlú ìpátá ìní mo rí i pé àwọn ọmọdé dúró sí tí wọ́n sì dúró wám. Ẹ wá wò mí o, ẹ kú sẹ́ẹ̀lú, aráalé ò gbè yín. Ẹ wá jẹ́ ajára mọ́ dáadáa. Èyí ò lè mú orí kábíyèsí náà wú, yóò sì jó bí ìwọ ogbó, àbí bó ni?
Obì gbígbó bíi ti bò. Gbogbo wa la mọ̀ pé ìlú wa la wá jàjàgbara fún. Àti wípé ẹyin ní ìdà púpọ̀. Àwa mọ̀jẹ̀ sí ìsìn náà láti dàgbà bó bá dọ̀la.
Ṣe ẹni kọ́rọ̀ ńlá ká ìlọsọ? Ọ̀rọ̀ ńlá ká ìlọsọ, ẹ̀yin ẹ má jẹ́ àpè lóbìn, ọ̀dẹ akọni ni. Ẹ wá jẹ́ àsìn rú ìlú ìbò sí yẹ ká sìn. Ẹ jẹ́ àsìn tọ́tọ́ àti ntọ́yẹ. Ẹ̀yin ọmọdé, ẹ wá wò mí o. Ẹ̀yin bí èsè bá kọjá ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ṣe jẹ́ akọni ọdẹ yìí, tó bá jẹ́ ẹran ẹ̀gbẹ́ kọjọ́ dúró yà lọ́kọjá, ẹ ti dàbá jiná tùbò kọ́mọ̀ ṣe é jẹ kẹ́ ẹ tó mọ̀ pẹ̀ràn ni. Ẹ ń gbó àpò ẹ̀tù tó wà lọ́dọ̀ tí ẹ ń kọ́.
Bámúlókún.
Ọ̀dà àbáhùn ẹ tọ́jú ẹ, gbogbo nǹkan ẹ bá tún nílò orí adé tí lóhùn ó pèsè rẹ̀. Ẹ jẹ́ ń lọ lóró tó wà lókè kọjá ìgbẹ̀yìn lóró kí n fi wá darapọ̀ mọ́ yín. Gbogbo yín ni mò ń sọ, gbogbo òletò pátápátá ni ó sì làwọn ọmọdé dúró wám. Ẹ gbáradì, ẹ dìgbẹ́, ẹ jẹ́ n tún wọ ìletò tọ́kàn lọ́n lọ.
Ẹ jẹ́ ń wọ́ lọ.
Ẹ ṣàánú wa, ẹ ṣàánú fún wa, ẹ má jẹ́ ọ̀pọ̀ wa, ẹ jọ̀ọ́, ẹ dákun.
Gbẹ́ni dáná, ẹ̀yin fẹ́ sá lọ, kí ló bàjẹ́ wọn lórí irọ́ lẹ̀ pa ẹ̀ lẹ́sìn.
Ẹ ṣàánú wa, bẹ́ẹ̀ tẹ́ ẹ̀rọ tí ẹ̀rọ tó mọ́nú wa.
Tọmọ ní yín ò ní ká rò, sẹ́yìn ò mọ̀ bẹ́ẹ̀ tẹ́ fẹ́ sá kúrò nílùú ni. Tẹ́ bá dé ààfin ọba, á fojú yín hàn màbo.
Kì í ṣe jọ wa, ẹ dákun, ẹ ṣàánú, ẹ má jẹ́ kó pa wá.
Kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe? Ń rọ yín bá jiná tó ẹ fẹ́ sá lọ. Ń rọ yín bá jiná tó.
Ọmọ ọkọ mi, ẹ̀sìn ló tọmọ inú wa, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin má kàwé tọmọ yín.
Tẹ́yìn fẹ́ sá lọ. Bàbá lóye.
Yóò dáa fún yín. Ẹ ní ṣubú dànù, yóò mọ ju yín sí. Ẹ gbọ́ sáwọn ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Yóò dáa fún yín.
Ẹ wo sẹ́yìn bẹ́ẹ̀ sẹ́wọ̀n wọ̀nyí bí ikùn wọn ṣe gàgà máa sìn eré tí ń bẹ lẹ́sẹ̀ wọn ojú tẹ̀tù lọ.
Ẹ̀yin fẹ́ sá kúrò nílùú.
Rárá bàbá, kò rí bá o.
Ẹ má sọ ẹ ń wọ́n gbọ́dọ̀ gbọ́ kankan lẹ́nu yín o. Ẹ̀yin méjèèjì.
Ẹ ṣàánú wa, ẹ má jọ ń pa wá.
Ẹ àánú yín náà mo fẹ́ ṣe yìí.
Ẹ ṣeun.
Ẹ dákun, orí yín ò ní burú o. Ẹ kí ni tó ṣe yín gan? Tẹ́ ẹ sì mọ̀ pé aláboyún méje la nílò nù ìlú yìí. Àwọn márùn-ún sì ti wà ń kalẹ̀. Ẹ̀yin méjì tẹ́ wá mọ̀ pé ó yẹ kẹ́ ẹ kún wọn kí nǹkan ó lè dáa, kí ìlú ó lè tùbà, kó lè túṣẹ́, lẹ wá lẹ̀ ń sá lọ. Ẹ wá ẹ gbọ́, ẹ gbọ́, ẹ ariwo lèmi ọ̀fẹ́ o, ẹ má pariwo. Ìrànlọ́wọ́ tí n ó ṣe fún yín ní ìsìn ni pé lílọ ti yín o kò tu kò mú ìlú tùbà, kò mú túṣẹ́, ṣùgbọ́n tẹ́ ẹ bá kún wọn, nǹkan ó fi dáa ni. Ṣẹ̀dá àwọn méjèèjì, ẹ mú wọn, ẹ lọ kún wọn márùn márùn.
Oyè wù mí.
Ìyá mi.
Ní ìlú wa. Baálé rẹ̀ dà.
Iná ní bọ̀ yìí.
Ìyá wa.
Kẹ́ ẹ wá fìlú lẹ̀ nísìnyí. Kẹ́ ẹ wá gbéra, kẹ́ ẹ lọ ìlú òdì kejì lọ́dọ̀ àbúrò mi. Kẹ́ ẹ wá lọ farasin síbẹ̀ o.
Kí ló dé?
Adélódé, ẹgbẹ́ tí rẹ bá tiẹ̀ dí sójú rẹ fọ́ ni. Ṣé ọgbọ́n kan tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa ni?
Ìyá wa, ẹ má bínú, ẹ jẹ́ n wọlé kí n.
Filẹ́lẹ̀, filẹ́lẹ̀, ó yẹ wù mí, ẹ̀yìn ẹ̀yìn. Wọ́n tẹ̀ jẹ́ á lọ, jẹ́ á lọ, jẹ́ á lọ kò béèrè. Èmi mo ní ẹ lọ sọ́dọ̀ àbúrò mi nílùú òdì kejì. Ẹ̀yin bẹ́ẹ̀ bá débẹ̀, ẹ wí fún àbúrò mi pé èmi mo ní ẹ farasin sọ́dọ̀ rẹ̀. Ẹ̀yin tí ìlú wa bá wá rọlẹ̀ o, wọ́n ránṣẹ́ sí yín.
Ìyá wa, ẹ wò, ẹ ṣeun, ẹ wò, ẹ jẹun ọmọ pẹ́. Inú mi dùn pé ẹ nífẹ̀ẹ́ ọmọ yín, ẹ sì wí pé tèmi àná gan bó. Sẹ́yìn ẹ̀ èmi kan kò tẹ̀lé àmọ́ ẹ má dàgbà àdúrà lórí òkú aya mi wà. Ẹ ṣeun ìyá aya mi.
Bọ́bí, Bọ́bí, wo ìgbàgbé ti ṣe mí o. Owó tí mo fẹ́ fún yín ń bẹ lábẹ́ ìrọ̀rí mi. Padà lọ lé nísìn. Kíákíá kíá, dákòókò mi kíákíá.
Nílé ọ̀dọ̀ yín.
Ẹ ṣe kíákíá, ṣe kíákíá. Kíákíá, mo máa lọ.
Ọ̀dà, ẹ má wà dákẹ́ àdúrà.
Mi ò dákẹ́ àdúrà.
Aya mi.
Kò sí tó. Má pẹ́ o. Má pẹ́.
Ìyá mi, ṣé nǹkan kò ní sọ baálé mi báyìí?
Nǹkan kan ò ṣe baálé rẹ̀. Oyè wù mí. Fara rẹ balẹ̀. Báyọ̀lé. Báyọ̀lé.
Àṣẹ tó tẹ̀lé mi bọ̀ ni.
Tẹ̀lé bọ̀ lọ́bọ̀.
Mẹ́gbẹ́ yìí lẹ́ni pé kí n máa bọ̀ nlé kí wá rè bá yín mú nǹkan níbi ìgbèrí yín.
Báyọ̀lé, ṣé orí rẹ ò ti dàrú?
Kò dàrú.
Mo lọ́yẹ̀ wù mí dà. Ẹ mọ̀ gbà mí. Mo lọ́mọ mi dà. Mo ní màá ṣe wá ní kó wá lọ mọ́wọ́ wá ń bọ̀ lẹ́ ń lọ gan-an tí mo ní ẹ lọ mọ́wọ́ wá ń bọ̀ ló ń lọ gangan.
Mẹ́bẹ́ yìí àtàyà mi mọ fílẹ̀ kẹ́ tó di pẹran mi iṣẹ́.
Lọ́bọ̀.
Ẹ̀yẹ dúró ń tẹ̀ sọ ní pé kémi àtàyà mi ó fìlú lẹ̀ ká máa lọ lóòdì kejì lọ́dọ̀ àbúrò yín torí rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ núùlù.
Ẹ mọ̀ gbà mí, ọmọ tí ń di nǹkan mí mọ́ mi lọ́wọ́.
Ìyá wa, ẹ dúró, ẹ dúró.
Ẹ mọ̀ gbà mí.
Ẹ dúró ìyá wa, ẹ dúró.
Mo dúró.
Ọ̀rọ̀ ẹ ti ń di kátikàti o, nítorí tá a bá fi nǹkan hánú nǹkan tí nǹkan ọ̀bá di nǹkan mú nǹkan padà yọ o.
Má mà kán mi lẹ́yìn ọ̀kan, má kán mi lẹ́yìn ọ̀kan, ó yẹ wù mí dà. Má bà tèmi jẹ́.
Ọ̀rọ̀ ẹ ti ń di Ọ̀dà, ọ̀rọ̀ ẹ ti ń di kátikàti nísìnyí. Ọ̀dà, mo ti gbọ́, ó yá, ẹ máa bọ̀ nísìnyí kẹ́ wá lọ fojú rí ibi tí mo fi yín lẹ̀ sí nítorí ó ti ń di kátikàti nísìnyí o. Ẹ já lọ.
Ara rẹ ti gbọ̀n jù, nǹkan kan ò sì bá bí nǹkan kan ò sì ní í ṣe ọ́.
Báwo ṣe wá di méjì? Báwo ṣe wá di méjì? Ẹ wò mí ríra ni báwo ṣe di méjì? Báwo ṣe di méjì?
Ìyá rẹ.
Mo fẹ́ nà ìyá rẹ nínú àwa méjèèjì. Ẹ gbà mí o, ẹ dáná.
Ìwọ mọ́mọ́ tiẹ̀ sá kúrò láàrin ìlú torí tèmi àbí ọmọ tiẹ̀ lọ fẹ́ mú lọ lóṣù kejì. Ọmọ pé kò síbi tọ́wọ́ gà mí ò tó. Ẹran tó ká bá fẹnu sọ ẹnu ọ̀ká ní kú sí. Èmi ló rí o. Ọjọ́ tá a bá rí ibi ní bí wọlé ọjọ́ kéṣekéṣe rẹ̀ dá láàrin ayé lójú. Kíkì rẹ̀ dá láàrin ọgbà. Ilẹ̀!
Ó jẹ́ fún mi, ó jẹ́ fún mi. Iná jọ mi o, iná ọmọ rẹ o. Ẹ dákun ẹ gbà mí. Ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀ o? Ọlọ́dẹ mi, ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀? Ojú kẹpà, ojú kẹrẹ, ta ni mo ṣẹ̀?
Ìkòyí àjọ ọmọ ọgbọ́n lọ́nà. Tagbọ́tagbọ́ wọ́n ti dẹ́rù ògùn bá ní. Ògùn burú ẹ̀tọ́ òdenu lé pé. Ògùn burú ẹ̀tọ́ ògbèrè àwọn ló pa ẹ̀tọ́ kújọ́ máa gbọ́n lọ́nà. Adájọ́ lẹ̀ sọ nílé gbọ́n. Alápọ̀tà bí iná ló kó ọrọ̀ ojú ogun. Ogun náà lọ pa wọ́n ní wọ́n èka dọ́ta. Ẹ̀rìndínsúlé, ẹ̀rìndínsúdé, ẹ̀rìndín nínú wọn lóṣù kéèpẹ̀. Ààrẹ ya méjì òkun máa gbogbo.
Ẹgbẹ́ àwọn nǹkan láàrin yìí. Ẹgbẹ́ nǹkan kan. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ dáadáa, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́. Àjíkẹ́.
Baálé mi.
Ìwọ àtọmọ rẹ dúró mẹ́un. Ẹ dúró mẹ́un. Ẹ má kúrò láàrin wọn.
Ẹ dúró síbẹ̀ wọn. Ẹ̀yin ẹ̀ṣọ́ ìdá.
Ẹ̀yin méjèèjì ẹ bàbá yìí kẹ́ ẹ lọ ṣe láì fún ẹ pàdé mi wájú ìwọ bàbá yìí ẹ pàdé ra wájú. Àjíkẹ́.
Baálé mi.
Ẹ farabalẹ̀ ń bí tẹ́ wa wọn. Ẹ farabalẹ̀ ń bí tẹ́ wa.
Òṣà tó bá yín lọ.
Láàrin yìí, ṣé n tó jọ mọ́gbẹ̀kún wà láàrin yìí? Ohun àwọn èèyàn mọ̀ ń gbọ́ yìí.
Wọ́n tọpinpin, wọ́n tọpinpin, wọ́n tọpinpin.
Ọba lẹ òòṣà òkè òun ti bàbá rẹ̀ lẹ́yìn.
Ó ti rí mi lónìí orí kú o. Ó fojú kàn mí lónìí, ó fojú kàn mọ́. Ajá rẹ̀ wọlé tẹkùn lónìí, dandan ni kò tó kú jẹ lọ́wọ́ ẹ̀. Èmi eégún gbẹ́dùn abara kíkan, àǹjọ̀nú gbẹ́dùn abara tiẹ̀. Òjìǹtí ni mí ẹlẹ́wù oògùn abilala lójúgun. Ilẹ̀! Ó ti rí mi lónìí orí kú o. Ó fojú kàn mí lónìí, ó fojú kàn mọ́.
Ta ni ọ́?
Lónìí ló pèkúrú jẹ lọ́wọ́ ẹbọra.
Irọ́ ló pa, a kì í gbá ṣoṣo lójú, a kì í tàgùrọ̀ lọ́fà. Àfọlá àfọlá ní kú mi dà. Tó bá láyà, kò yọjú sí mi.
Èmi eégún gbẹ́dùn abara kíkan, àǹjọ̀nú gbẹ́dùn abara tiẹ̀. Òjìǹtí ni mí ẹlẹ́wù oògùn abilala lójúgun. Ilẹ̀!
Atasán arúgbó igbá, atasán arúgbó igbá, òjò rọ̀ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ ó dà wí, òjò rọ̀ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ ó dà wí, adáwò ìyàwó ojúmọ́rí wá ìlú ọba, ìlú ọba, ojúmọ́rí wá ìlú wá, nífẹ̀ẹ́ ojúmọ́rí wá.
Ẹ̀wọ̀! Ẹ̀wọ̀ ya fi mí lórí lẹ̀.
Èyí yóò sì di lónìí.
Àlọ́ ò lè gbé lọ. Fi orí mi lẹ̀.
Wọn ò ní fi lẹ̀.
Fi mí lórí lẹ̀.
Wọ́n ní wọn ò ní fi lẹ̀.
Mo ní kó fi mí lórí lẹ̀.
Kán lè bùbù lẹ́lẹ́gbẹ́gi ẹ̀ bá ọ̀nà. Wọ́n sì.
Ẹ̀wọ̀!
Wọ́n sì.
Bó o bá gbé ó gbé nǹkan mi.
Ilé ìjì máa jà.
Fi orí mi lẹ̀.
Afẹ́fẹ́ máa fẹ́ òjò máa rọ̀.
Fi orí mi
Wọ́n ní fẹ́lẹ́ yìí lẹ̀ sẹ́. Wọ́n ní fi ilẹ̀ sẹ́.
Ó fẹ́ pọ̀ tó náà ní fílẹ̀.
Wọ́n ní fi ilẹ̀.
Ìgbín rẹ fẹnu kan yọ̀ lónìí oṣù tá a ti kú o.
Èèwọ̀.
Ẹ̀kọ́ náà rẹ fẹnu kan yọ̀ gbìyànjú àti rẹwàlẹ̀ àṣà.
Èèwọ̀.
Lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ rẹ tó lọ́wọ́ bọ́pọ̀ lọ́gọ̀kẹ́ odò ara kú yá.
Èèwọ̀.
Fìmí lórí lẹ̀.
Wọ́n ní fi ilẹ̀ fẹ́rẹ̀ bùbù lẹ́lẹ́gbẹ̀jì ọ̀bá àná.
Fìmí lórí lẹ̀.
Wọ́n ní fi ilẹ̀ èyí wọ́n sì.
Mo ní òfòrí mi lẹ̀.
Wọ́n sì, wọ́n sì, wọ́n sì, wọ́n sì.
Bájá bá kú ajá fẹ́gun àsáyé. Bàdẹ bá kú àfi hùwà ẹ̀ lẹ̀. Ìgbín nìkan ní ṣubú tó ń ti kára wọn. Fìmí lórí lẹ̀.
Wọ́n fi ilẹ̀, wọ́n sì, wọ́n sì, wọ́n fi ilẹ̀, wọ́n sì.
Bọ́ bá kọ́ tó ló forí mi lẹ̀. Ntí àwọn aráàlú ìṣe fún mi kékeré ni lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ṣe fún ọ, ọjà bíbọ ni. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, ẹjọ́ ẹlẹ́jọ́ lóbi àbàtà àárò ti fi kú.
Dákun, dákun jọ̀ọ́, ẹ̀bìtì ńlá, dákun jọ̀ọ́.
Mo rò pé mo dédé ń bínú ni.
Mo mọ̀ pé bọ́rọ̀ sí inú.
Bájọ́ ọ̀bà rí sájà máa gbọ́ ni.
Má bínú, dákun má bínú. Kì í ṣèpin, kò í ṣòpin. Jẹ́ kó dẹ́kun wàyí, jẹ́ ó dẹ́kun wàyí. Mo fi gbogbo orún mọ́lẹ̀ bẹ̀ ọ́, mo fàlùjà ní òkìyàn bẹ̀ ọ́, mo fi tọlọ́wara bẹ̀ ọ́, mo fọ para lẹ̀ mi bẹ̀ ọ́. Mo fògbólógbó àwọn àgbàlagbà tí ń jẹ lẹ́ìkúlé olówòrán mo fi bẹ̀ ọ́, mo bẹ̀ ọ́, mo bẹ̀ ọ́, mo bẹ̀ ọ́.
Ajagungbadà, mo jọlá rẹ, mo ti tí wọ́n bùn ọ, mo yọ̀ǹda fún ọ, mo yọ̀ǹda fáwọn ọ̀rúnmọlẹ̀ láyé lọ́run ò bínú mọ́. Àmọ́ ìtọ́ ò ní balẹ̀ kó padà sẹ́nu. Kọ̀rọ̀ kí ní òkú ilẹ̀ ọ̀yà sá ni. Kọ̀rọ̀ tí wọ́n fi wá wà ní ìlú yìí, wọ́n sì tún pọ̀ kérajà. Wọ́n mọ̀ lọ ìlú mi, wọ́n rẹ̀ mọ́ gbé ń bẹ̀.
Ayé le, ayé lálá, àwòrán kàn ìdá kàn. Àṣé tí ò bá nídìí ajá kì í gbó. Àwọn àbá nídìí gèrègèrè ní kì í dò. Ọ̀dà ọ̀dà, èyí ti dópin lásìkò, èyí ti dópin lásìkò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà láhàámọ́ ń bọ́ lẹ́wà ó. Ó yá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Bẹ́ẹ̀ ò bá gbà kádàrá o, ẹ ó padà gbà kódóró. Ẹni tó lè jagun ṣẹ́gun fún wa, ó ti dé o. Bẹ́ẹ̀ ò bá gbà kádàrá o, ẹ ó padà gbà kódóró. Ẹni tó lè jagun ṣẹ́gun fún wa, ó ti dé o.
Ó ti dé o.
Jagunjagun ti dé.
Bá wa lé wàhálà lọ.
Jagunjagun ti dé.
Wọ́n ṣẹ́gun lásìgbò yó.
Jagunjagun ti dé.
Ìtura la fẹ́.
Jagunjagun ti dé.
Kéku ké bí eku.
Jagunjagun ti dé.
Kẹyẹ ké bí ẹyẹ.
Jagunjagun.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí.
Ìdùnnú ti ṣubú láyọ̀.
Ẹ inú ìdùnnú lẹ wà, kábíyèsí.
Adúpẹ́ tí Elédùà tó ti bá a ṣẹ́gun rògbòdìyàn tó wà nílùú, tó ti bá a ṣẹ́gun ẹbúra burúkú tó ń dà wá láàmú. Mo wá rò ó pé yínníyínní kẹ́ni ó ṣe mí. Àwọn àgbàlagbà wọ́n sì pa wọ́n ní tọ́mọdé bá dúpẹ́ orí àná yóò rí mi gbà. Ẹni tí Elédùà tó lò fún wa láti ṣẹ́gun àlùjọ̀nnú burúkú tó ń dà wá láàmú, ó tọ́ ká dá lọ́lá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó yẹ bẹ́ẹ̀. Ẹ̀yin kábíyèsí, ẹ wo èròǹgbà yín dà ń tẹ́ ẹ sì rò tẹ́ ẹ sọ ní ìsìn, ó dùn mọ́ gbogbo wa nínú pátápátá. Ẹ̀yin ṣùgbọ́n kábíyèsí, káwa náà mọ̀ wá dàbí ẹni pé àbàràmọ́ọ̀rẹ́ jẹ. Bẹ́ẹ̀ bá kọ́lé ogún fún ọmọkùnrin yìí, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Kẹ́ ẹ wá ní kí wọ́n kó ẹṣin lọ́pọ̀lọpọ̀ kí wọ́n fi dá lọ́lá, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ á dá lọ́lá. Kódà bẹ́ẹ̀ bá lè bá fowó lé kínní, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Akọgun.
Kábíyèsí.
Èrò ti tèmi ó tún yàtọ̀ sí gbogbo nǹkan tó sọ sílẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí fẹ́ dára ni.
Mo wá ro ọlá tí mo fẹ́ dá tí ó fi ní fi ìlú yìí sílẹ̀ láé àti láéláé. Mo wá fẹ́ fi oyè balógun, mo fẹ́ fi dá lọ́lá.
Kábíyèsí, kábíyèsí o, ẹgbẹ́rẹ́ ọ̀dà àbáwọn. Oyè balógun ayé rẹ̀ sì ti ṣòfò tẹ́lẹ̀ o, ó sì dà bẹ́ẹ̀. A jẹ́ pé igi tọ́tọ́ òun lẹ nà sí ọ̀nà tọ́tọ́ nù. Ó dà bẹ́ẹ̀ kábíyèsí, ó dà bẹ́ẹ̀.
Kò tó wá tán síbẹ̀ o. Ọ̀tún, ọmọ mi kan ṣoṣo Adébímpé, mo fẹ́ fa fún gẹ́gẹ́ bí aya.
Ó sì dà, Torí a ṣẹ̀ṣẹ̀ gbín nù, ó kù lẹ́lọ, ẹsẹ̀ rẹ̀ ó fi múlẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kábíyèsí, kábíyèsí o.
Kábíyèsí o, Adébímpé ọmọ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì mọ̀ pé ìkan ṣoṣo lọ́wọ́ yín nù. Ẹ sì wá fà fún.
Ẹ ṣe ń sọ̀rọ̀ báyìí olóyè. Ẹ wá náà wà láyé ṣe pàtó báyìí náà kí n ti yín bẹ̀. Bàbá ọmọ lọ́lọ́mọ ẹlẹ́yìn wúlò báyìí ló sì ní àmúyá rẹ̀. Èèyàn ló ń fẹ́ fọmọ fẹ́ni tó ṣe rárá fún wa láàrin ìlú. Ẹ wá ń pè bákẹ́ sáyẹn fẹ́ fọmọ ni àbí kí n ti yín.
Gbàràn mi dẹ́lẹ́rù. Ó dà.
Ẹ bí ṣe ṣe nǹkan mi ni kò yí padà.
Ọ̀dà bẹ́ẹ̀ kábíyèsí jàre, ọ̀dà jàre, àkọ́ máa wí wọ́n yan wọ́n yan.
Mo ṣàlàyé fún Ǹjẹ́ gbọ́, ìlú wa ó sì máa tùbà yóò máa tùsẹ̀ ni.
Ọ̀dà bẹ́ẹ̀ kábíyèsí ọjà yìí.
Àtúrà burú ìlú yìí mọ́ o.
Àṣẹ, àṣẹ.
Ọba aládé, ọba aládé o, ẹ bá wa túnlẹ̀ yìí ṣe o, kí ohun gbogbo kó lè dára.
Kábíyèsí.
Olórí, kí ló dé?
Ó wà ó kábíyèsí.
Olórí, ṣé kìí ṣe pé bí a ṣe ṣẹ́gun ẹ̀bùrà tó ń dà wá láàmú láàrin ìlú inú ò dùn sí?
Kábíyèsí, inú mi ò ṣe ní dùn sí tẹ̀bọra tá a ṣẹ́gun rẹ̀, ẹbọra tí ò jẹ́ agbádùn tó ń dà wá láàmú láti yejọ́ yìí, tọ́lọ́run wá ní kẹ́ ṣẹ́gun rẹ̀ nílùú tọkọ mi jọba lé lórí. Kábíyèsí, inú mi dùn, ayọ̀ mi kún gan. Àmọ́ ṣó wá yẹ pé Ṣé ó yẹ kẹ́ ẹ lọ fi odidi ọmọ ọba, ọmọ onílé ọlọ́nà, kẹ́ ẹ lọ fi fún àrè lásán lásán kábíyèsí?
Pé kí ni?
Inú mi ò dùn sí kábíyèsí o.
Olórí.
Kábíyèsí.
Bí ẹ̀dá bá mọ núrò, àmọ́ ọpẹ́ dá. Olórí, ọba ni mí, ọba lérí ń gbogbo. Tọ́ba làṣẹ, nǹkan tí mo fẹ́ òní mo ṣe.
Kábíyèsí, ní tó wù yín lẹ ṣe kò dùn mọ́ mi o. Inú mi
Wọ́n ti ń kó náà tẹ̀ bí wọ́n ṣe ń kó náà tẹ̀, ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn o. Wọ́n ti ń kó náà tẹ̀ bí wọ́n ṣe ń kó náà tẹ̀, ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn o.
Ẹ mọ̀ gbà mí kábíyèsí máa ń sùn. Ẹ tún wọn ọrùn ní kábíyèsí, ẹ dá mi lóhùn. Kò sádùn mọ́ mi, inú mi ò sádùn sí. Ẹ wá nǹkan ṣe sí, inú mi ò dùn sí o.
Baálé mi. Ìlérí tẹ́ ṣe fún àwọn ọ̀dọ́ ni mo lọ fi tó wọn létí baálé mi.
N ò gbàgbé tí mo sọ pé n ó ṣe fún wọn. Mo ti pinnu lọ́kàn mi láti ṣe nù. Mo sì tẹ̀sán láti ṣe fún wọn lásìkò àti ìgbà bá tó kí wọ́n wá béèrè lọ́wọ́ mi.
Ẹ ṣeun baálé mi.
Níbo lẹ wá lọ? Ṣé wo rántí pé ọmọ ọba ni ọ́ ni? Ọmọ ọba máa jagun bí eru ni. Ẹ̀sọ́ ń bẹ lágbàlá mi tó ọba fẹ́ jáde tí wọ́n ó tẹ̀lé ọ jáde.
Ẹ má bínú baálé mi.
Má sọ̀rọ̀ ààrẹ nù lóko.
Ẹni tó fún mi, àwùsá náà fẹ́ fún mi. Mo wá sọ fún wọn pé baálé mi ò kì í jẹ àwùsá, kán fún mi lọ́gẹ̀dẹ̀, òun mo ṣe bá yín mu wá.
Ọlá ọmọ ọba náà ló ń jẹ, ọlá ìyá jagunjagun.
Ẹ ṣeun baálé mi. Ìyá ọkọ mi.
Ẹ wọ́n lọ ọkọ̀rọ̀ tá àná bí tó gbà kọ́.
Baálé mi, ìyá yín lẹ́wà.
Òṣìṣẹ́ ń lọ sórí àjà bí náà la wà látẹ̀kàn.
Mo ti ṣoúnjẹ yín tán, ẹ wá wọlé kẹ́ wá lọ jẹun.
Bí o ti máa ṣe tán mo sọ.
Baálé mi, ṣe bẹ́yìn lẹni bá yín gúnyán.
Ní wọ́n á sọ fún wọn pé wọn ò jẹ yẹn mọ́ ni.
Nígbà tẹ́ mọ̀ pé ẹ̀ ló ń jẹ jẹ, ẹ ṣe wá ń dààmú mi sí.
Wọ́n ti ń kó náà tẹ̀ bí wọ́n ṣe ń kó náà tẹ̀, ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn o. Wọ́n ti ń kó náà tẹ̀ bí wọ́n ṣe ń kó náà tẹ̀, ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn o.
Ṣé èmi náà ni mo wá di aláìmọ̀ọ́ṣe?
Lódò àjàgùdà, mo wá dẹni yẹ̀yẹ́, ó sọ mí dẹni ẹ̀sín. Sáàkì ìyá wa, ó pe ní ní Ṣọlá.
Ọmọ bínú. Mi ò bínú, ìyá wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ọba ba lórí ohun gbogbo, tó bá sì láṣẹ, èmi ò bínú o.
Ọ̀rọ̀ náà ṣèmi náà ń kàyéfì púpọ̀. Lóòótọ́ lọ bá ba lórí ohun gbogbo. Ẹ ṣe bẹ́ẹ̀ mi àti ẹ̀ lásìjọ bí ọmọ náà, àbọ̀mọ̀ ń jábọ́ ni. Ṣé wá rí mo fi ń dán ọ lójú báyìí? Á wá nǹkan ṣe sí i.
Èmi náà rò pé ẹ fẹ́ fọwọ́ ọlá gbá mi lójú ni.
Bákan náà lélẹ́dùn àdá gbogbo wa. Ìwọ wá fi mí lọ́kàn balẹ̀ kó o sì fara balẹ̀ ń wá nǹkan ṣe sí i. Ó gbélé gbọ́. Tó o gbọ́.
Ìyá wa, sáàkì o. Ọlá ti ṣe èmi, á mà ti ṣe ara ẹ̀.
Wọ́n ti ń kó náà tẹ̀ bí wọ́n ṣe ń kó náà tẹ̀, ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn o.
Kò tẹ̀ ká àwa olóyè sí pínpín.
Ẹ wo ọmọ tó ń bí èmi nú bẹ̀, ní tó bí èmi nú jù ń bẹ̀ ni pé oyè bàtàbàtà tẹ́ ẹ dáàrè lọ́lá tó jẹ́ pé gbogbo iṣẹ́ tí akọgun wá ń ṣe kò tiẹ̀ wá jẹ́ nǹkan kan mọ́ lójú kábíyèsí. Ọ̀rọ̀ akọgun ọ̀jọ́ kábíyèsí lójúmọ́.
Ẹ padà òde ẹdẹ ni bẹ́ẹ̀ bá fi nù mí ní jẹ́ ìwọ ni èmi lẹ̀ṣẹ̀ ògbé ẹ̀rọ ògbójò tó jẹ́ pé ojoojúmọ́ wọ́n fi ń gbómi ìwọ kaná lé bàbá tó bí mi lọ́mọ. Ẹ wò wò, ẹ mọ̀ dá kábíyèsí lẹ́kùn, ẹ mọ̀ wulẹ̀ pẹ̀tù kankan sínú rárá ni n tó fẹ́ ṣe ń ló ṣe òun. Ìdà ní kábíyèsí, n tí dà rẹ̀ fẹ́ ṣe fákọ̀ ń ló ti ṣe òun. Ṣùgbọ́n mi ò jọ yé kábíyèsí pé ojújojú lọ, ìmújumú lọ, gbogbo ara tẹ̀ ń wò yóò sì ju ara lọ pẹ̀lú. Ẹgbẹ́ mi akọgun ni, ọmọ ojo kọ́ ni mí, ọmọ akin ni mí, ọmọ ojo ní sá kíríjọ kíríjọ, ọmọ ojo ní sá kíríjọ kíríjọ. Èmi akọgun mọ́kàntìṣẹ́, mo gorí igi ìgbà, igi ìgbà òwò, èmi akọgun òsì sọ̀kalẹ̀. Àì bí kábíyèsí yín bá gorí igi ìgbà òun yóò sì rí bọ́lẹ̀ pọ̀ yóò ṣe ń tàn. Ń tẹ́ mọ ọ̀ràn tí ó fi kú nù. Ẹ jẹ́ ń tọ́jú ìjà fún yín, ṣùgbọ́n jọ́ tí jà bá ṣẹlẹ̀, ẹ mọ̀ rí mi wò bí ìran o. Torí tí n bá ní ń túlẹ̀ lójú yín, ó ṣeé ṣe kẹ́yìn náà gbẹ̀yìn bẹ̀bọ̀ jẹ́. Ṣùgbọ́n yìí ní sọ̀rọ̀, ó dìgbà náà. Ó dìgbà náà.
Wọ́n fi lọ ọkọ̀, wọ́n fi lọ ni. Ẹ̀ṣẹ̀ bá ṣe pé fi lọ tó bá lọ gbà bẹ́ẹ̀
Wọ́n ti ń kó náà tẹ̀ bí wọ́n ṣe ń kó náà tẹ̀, ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn o.
Nǹkan ò ní ṣe ajé ọmọ.
Àṣẹ o.
Kábíyèsí, nǹkan ò ní ṣajé ọmọ. Látọ̀rọ̀ àná tó ti gbẹ̀bọ̀, àtòkú àtàyè ẹ̀ a ò rí i.
Adébímpé.
Kábíyèsí.
Ọmọ ìpínlẹ̀ ọ̀gẹ̀rẹ̀ kù.
Kábíyèsí.
Ọmọ ajá kan lẹ̀.
Kábíyèsí.
Ogógún òde ọ̀pẹ̀pọ̀ ń dòrò àjánù.
Kábíyèsí.
Kábíyèsí.
Ọkàn rẹ̀ bá nǹkan kò ní ṣe ajé ọmọ.
Àṣẹ o. Kábíyèsí lọ́wọ́. Kábíyèsí. Kábíyèsí, ẹ dákun, ẹ tètè bá wa wá nǹkan ṣe sí i. Ṣé ẹ mọ̀ ojú kan ìfà ojú kan èrè ńlọmọ iná jẹ́ lọ́dọ̀ àwọn tó bí i.
Lágbára àwọn onílẹ̀, nǹkan ò ní ṣe ajé ọmọ.
Àṣẹ.
Káwí fúnni ká gbọ́ láwo ilé alára, ká sọ̀rọ̀ fúnni ká gbà láwo òkè jèrò, òrìṣà àgbẹ̀dọ̀ dáríjì wá o.
Èmi lẹ́bẹ̀ẹ́, kí ni kí n sọ fún baálé mi tó bá dé?
Ìyá wa, ẹ ṣe sùúrù, ewé kan ò ní jábọ́ lára yìí kó ìsà òkè mọ́mọ́ sí i. Bẹ́ẹ̀ni.
Òrìṣà òkè? Ah, rárá rárá, òrìṣà òkè ò mọ̀ ń pa ilé iṣẹ́. Àwọn aráàlú ìlú pa jí ọmọ.
Ó ti tó, ìyá wa, ó ti tó ẹ̀dá. Balógun márùn ún. Ẹni ló bẹ́yìn lẹ́yìn dòkú tí yọ̀ ló bá yọ̀ ló domi sórí ewé. Ìwọ lára alẹ́ alágbẹ̀dẹ ìwà rẹ̀ fà. Níbi wọ́n gbé rọgbà gbìndégbìn. Níbi wọ́n gbé rọgbà ahun di ahun.
Kí ló ṣẹlẹ̀ gan rí?
Iná ti jó mi o. Lọ́lá mi, iná ti jó mi o.
Ajé ọmọ dà.
Àwọn aráàlú ti pa jẹ́ ọmọ.
Yé! Dìde lẹ̀ báwọn, dìde lẹ̀ báwọn. Bí mo ṣe ń wo ọ̀hún dìde.
Lọ́nù ilé gbogbo nǹkan tó bá fúyẹ́ fún ọ láti gbé tí ò ní dà ọ́ láàmú. Ó yá lọ kó jáde nínú ilé ọjà lọ báyìí. Ìrọ̀wé kì í dájọ́ rẹ̀ kó sùn náà. Dídé àwọn tó fúyẹ́ nú ẹrù rẹ tó mọ̀ kó o lè dì tí ò ní wọ̀ ọ́ lọ́rùn. Ó yá wọlé lọ bá ń kó lọ rè kó.
Ibà lójú ogun.
Òní olónìí ni wọ́n fìlú yìí lẹ̀.
Ibà lójú ogun. Ọkùnrin wàwà wowó, ọkùnrin kàkàkìtì, ọkùnrin kàkàkà lójú ogun. Ibà lójú ogun ni ọ, akọgi ògbọ́dọ̀ sóje. Láyé ọjọ́ sí ó dé bólúgbọ̀n, ó fi sòsùn ìkíra ni. Ó dé bá rẹ̀ sà, ó fi sòsùn òfin kíra. Tọwárẹ̀gùn àga kalẹ̀kùn wọlé, tọwárẹ̀gùn àga, tọwárẹ̀gùn àga òfin ṣèbínú.
Ẹ àbọ̀lé níbo mo fi jọ olúgbọ́n ẹ ò dín di ara mi dáadáa, mo fi já rẹ̀ sá, mo fi jọ wárọ̀gùn àga kó bá yín náà bẹ́ẹ̀.
Ọwọ́ bẹ́ẹ̀ ni.
Ẹ gbàgbé yín o, ẹ gbàgbé yín, ẹ mẹ́nu kú ọmọ ẹ, ẹ mẹ́nu kú ọmọ ẹ.
Àìrò jèbùrẹ́. Aya mi. Ṣé wọn náà wá ń gbè lọ ni? Ẹnu lọ bí kankan.
Èmi lè yí.
Èmi ìwo gọ̀ǹgọ̀ tó yọ kọ́ńtọ́ sí onímú ni. Ṣé wo ò ríran?
Sátán ibà lójókòó.
Èwo ni bá? Àṣé èèyàn ló lè. Ó lè lè yàn. Kọ̀tán. Bá a bá ń wí ẹlẹ́nu wa ń rùn. Bá a bá ń wí ẹ̀ní yá wí. Bá a bá ń sọ ẹ̀ní yá sọ. Gbogbo ọmọ ẹran tí ń sọ ní nínú ìlú yìí àṣẹ balógun ní kò balógun. Ẹ̀yin balógun. Ẹ̀yin tẹ́ ń kọ́ lójú ogun òtó yín mọ́ ti inú ìlú ilẹ̀ tí wàá jí gbé tí ọba.
Ọ̀dà o, ń bolẹ̀ tìrí léyìí o.
Èwo ni béèrè àmùkùnmẹ́kọ̀? Ibo wọn ti rí àbọ̀ yálà àfin ẹjẹ́ àlọ́ àfin. Ẹ mú o, ọwọ́ yín ni kẹ́ ẹ fi mú o. Ẹ mú. Bí wọ́n bá bí àwọn òòṣà pé ta ló mú, ẹ̀yin náà ni ẹ mú. Ọwọ́ yín náà wà bẹ̀, ẹ mú.
Ọba aládé o, ẹ bá wa túnlẹ̀ yìí ṣe o, kí ohun gbogbo kó lè dára.
Bàbá, omi rẹ̀ fi rẹ̀ gbẹ. Bàbá, alómi rẹ̀ fi rẹ̀ gbẹ. Omi yìí mà dákú dúró díẹ̀. Baálé mi Ajagunjà, olówó orí mi, ọkọ mi. Ẹni bí ọkàn mi. Wo jẹ́ ń tú ẹ lẹ̀ kó wá máa sá lọ. Ẹ́ baálé mi ò dá mi lóhùn. Ewu nítorí tí mo ṣe wà bíbá lọ́gànjọ́ òru. Ẹ jẹ́ n lọ bá yín rò oúnjẹ wá. Ọ̀rọ̀!
Ẹ ti ṣe. Mo lè ṣí wárí.
Láyé mọ́, ọmọ ọba, ìwọ ọba dínú.
Adébímpé, ọmọ yìí dìde. Dìde. Dìde.
Ọdún di dára mọ́nà. Ọdún dára mọ́nà bọ́ ọdún ní bàgà. Láti inú túbú ọ̀tún padà sẹ́wọ̀n mi. Èmi tí mo sọ wọ́n rí. Ọdún pọ̀ ọmọ ọba lẹ́lẹ́ẹ̀kejì. Ọdún di dára mọ́nà. Ó dáa, gbogbo òlú ní ògbọ́. Kábíyèsí ògbọ́ yìí, mò ń bọ̀ àbọ̀.
Adébímpé ooo.
Abọ́ rẹ̀.
Ẹ̀yin kábíyèsí ló rán a sí yín. Wọ́n ní láti gbà tí ẹ ti mú ẹ̀yin àti abẹ́ni lórí bẹ́ẹ̀ ṣe mú balógun wọ igbóró lọ, àlọ́ la rí àràbọ̀ rẹ̀.
Ẹ̀yin olóyè, ẹ máa kéwèé bí ṣe bẹ́ẹ̀ mọ̀ pé akọni ni balógun tá a mú lọ sígbó yóò fẹ́ ṣe bí balógun, Akọni ni.
Nígbà tí a jẹ àpẹẹrẹ abẹ́nulógún sọ balógun kalẹ̀ kú yìí. Torí àwọn tó dìde bẹ́ẹ̀ náà ni abẹ́nulógún padà tó bẹ lórí pa lẹ́gbẹ̀ẹ́. Balógun ti dùn ìlú lóòrùn. Balógun ìlú ti dùn ìgbà.
Ó ti lọ.
Ó ti lọ.
Àwa ti jíṣẹ́ tí àgbéká jẹ́.
Àjẹpẹ́ àmọ̀ dúpẹ́ nù. Ẹ jẹ́ pé balógun lọ lẹ̀ yìí o.
Kò bẹ́ ibọ̀ o. Kò gbére o. Kò bẹ́ ibọ̀ o.
Èèwọ̀, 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 èèwọ̀. Òkùnkùn bíríkìbíríkì orúkọ táǹpọ̀, ìmọ́lẹ̀ kárẹ́yé orúkọ táǹpọ̀ àwọn ìyàmẹ́lẹ́yẹ. Ọ̀rọ̀ ni mo sẹ̀mí ò sẹ́kú, àkímorúkọ ikú pupa ni, àkímorúkọ àrùn kárùn kó gbéǹde. Ikú ayé kò gbọdọ̀ pa mí. Àṣà òjọ̀gún nígbà àwòdì òjèjì afàyàfà ọ̀pọ̀lọpọ̀ òjò kọ̀ọ̀kan tá a bá mọ̀pọ̀lọpọ̀ tó jẹ kọ̀ọ̀kan ájú sílẹ̀ ni. Ó dèwọ̀, ó dèwọ̀, ó dèwọ̀. Àbí tàbá rán ní sí ẹrú, àá fi tọ́ wọn jẹ. Ṣé mo ní kí àwọn olóyè kan sí balógun kúrò nílùú yìí? Dájú, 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 dájú. Akẹ́kọ̀ọ́ ti kọ́ lẹ́yìn ọmọkùnrin orí balógun. Kò bàjẹ́ láyé olúgbọ́n. Ẹ̀yin àgbààgbà mẹ́rìndínlógún tó dílé ayé mú, ẹ̀yin ọ̀kanlélógún òrìṣà tí ń bẹ lóde ìsáláyé, ẹ̀yin lọ́kọ oṣó, ẹ̀yin lọ́kọ àjẹ́, ẹ̀yin lọ́kọ ẹlẹ́bọ lóògùn. Ṣé àìjọba ni mo jọba ni? Ẹ lójú kì í ti náà alẹ́, ẹni kàkà kójú ti náà alẹ́, ẹ lókùnkùn ayíde. Àbí ṣẹ̀ṣẹ̀ mi ló pọ̀ tó bẹ́ẹ̀ ni tí wọn kì í jọba ni mo jọba. Ọjọ́ kìíní àná tí wọ́n jáwé òye lé mi lórí, ilé ikú máa kí bí eku, ẹlẹ́yẹ máa kí bí ẹyẹ, ẹlọ́mọ èèyàn máa fún bí ọmọ ènìyàn. Ṣẹ́ẹ̀rí, ṣẹ́ẹ̀rí. Gbogbo nǹkan tí mo wá ń fẹ́ lórílẹ̀ yìí tí ò bá wá rí bẹ́ẹ̀, ajẹ́pójú tì yín, ajẹ́pójú tì yín. Èmi ọba ìlú Ìpéǹdó ti ìlú Ìpéǹdó, èmi ni mo ṣe. So di ọjọ́ tí ṣálùjọ ńlá fẹ́ pé ní àbóríṣà tó bá tó pa gbogbo èèyàn tí mò ń ṣe ọba lé lórí, lẹ́yìn tó ní mò ń sọba. Ẹ wà nínú òkùnkùn, ẹ ń tafà sí mọ́lẹ̀. Ọba sọ́sọ́kọ́ ògùn lọ́rùn, ọba gbanimọ́gùn láyà, ẹ ti jẹ kí n tó wá jẹ o. Ṣùgbọ́n ní agbára orí adé, lágbára gbogbo lọ́ba, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí daṣẹ́ dèpẹ̀nù tí gbé níbi kàlùkàlù. Wọn á gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá lóò fẹ́ kí ìfọkànbalẹ̀ kó wọ ìlú yìí ní ojú àṣì ẹ̀yìn rẹ̀, torí ẹ̀yìn òkú òun là ń jàkàrà òkú. Bẹ́ẹ̀ ni.
Ọba aládé, ọba aládé o, ẹ Ẹ bá wa túnlẹ̀ yìí ṣe o.
Ifá mi
kí ohun gbogbo kó lè dára.
Ohùn mi làgbọ́ fàwo làwo. Ohùn mi làgbọ́ dagínú lọ́nà oko adífá fún yán aró obìnrin àgbègbò. Nítorí yìí ṣe inú ọ̀rọ̀ yìí ò kéré ìní.
Wọ́n ti ń kó náà tẹ̀ bí wọ́n ṣe ń kó náà tẹ̀, ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn o.
Ẹ ìyá wa, mo fi gbogbo ara sí. Kò fara sí. Torí lọ́la òde yìí ni balógun ọkọ rẹ̀ ó lọ odò tí ó lọ pọn mi, yóò sì gbà ní ọjọ́ 7 gbáko kó tó padà sínú ìlú yìí.
Mo gbọ́ ìyá wa.
Ọgbọ́n. Sọ wá rí nǹkan tí mo fẹ́ sọ fún ọ báyìí. Gba ọ̀pá yìí. Gbà! Lọ fi sínú ẹrù ọkọ rẹ balógun. Tí kábíyèsí bá ti rí nínú ẹrù balógun báyìí, yóò bá léwà àtọkọ rẹ kúrò nílùú, yóò sì dọmọ tèmi náà padà sáà.
Ṣé kò jù bá ń lọ ìyá wa?
Kò jù bá ń lọ. Àfúrá. Ó yá.
Ó di ṣíṣe.
Wọ́n ti ń kó náà tẹ̀ bí wọ́n ṣe ń kó náà tẹ̀, ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn o.
Agbọ́ ti olórí, ikú wo ló pa àwọn olóyè tó kù?
Tí ẹ rí tàwọn olóyè gẹ́gẹ́ bí fáàmì ṣe sọ o, nǹkan kan ní bẹ́ẹ̀ ń sàlẹ̀ ọ̀rọ̀ tí ń sojú kùsùkùsù ní.
Káwí fúnni ká gbọ́ láwo ilé alára, ká sọ̀rọ̀ fúnni ká gbà láwo òkè ìjẹ̀rò, òrìṣà àgbẹ̀dọ̀ dáríjì wá o.
Mo gbélé fojú sí ọ, ìní ṣekú pa babaláwo. Mo gbé dẹ̀dẹ̀ fojú sí ọ, ìní ṣekú pa àwọn àgbààgbà ṣèlú. Balógun ọ̀tàn ó dópin fún ọba yìí ní ìsìn. Àìmọṣẹ́kọ̀ àárọ̀ ọ̀run rẹ ló mú tọwọ́ bepo gbóná. Gbogbo kan ní lópin, ó ti dópin fún ọba yìí ní ìsìn. Ó ṣe gbọ́, ó gbára rẹ̀ lọ́wọ́ ọ̀nà. Èmi akọ́gun ti gbọ́ báyìí, mo ti gbára mi lọ́wọ́ wọ balógun. Tó o bá tún tún lé ayé wá, bí wọ́n bá bí ọ, ó lọ ṣàfojúdi sẹ́mi akọ́gun ni. Lálàrúkù rádaràdà ẹ̀rọ lélẹ́ ìbàdí, ṣùgbọ́n ìyìn gbà fún un. Eléyìí ikú ni ilé fi ránṣẹ́ sábẹ́ni lórí pé kábíyèsí ló ní kó mú wá fún ọ. Ṣùgbọ́n eléyìí ẹ̀rọ tó bá dé yẹn. Ìrèmọ̀gún ni ọ́, ọmọ àwíṣẹ́, ọmọ Ògún ni ọ́, ìwọ lóníṣẹ́ rin. Ìran bàbá tiẹ̀ ní yọ̀dà lákọ̀ ni wọ́n fi mẹ̀jẹ̀. Bí dàbá sì ti mẹ̀jẹ̀ tán, wọ́n dà padà sákọ̀. Iṣẹ́ wa ti dé ọmọ aláṣẹ jẹ, owó ti dé ọmọ àṣejèrè. Èmi akọgun kọ́ ọmọ ránṣẹ́ o. Kábíyèsí lọ́rùn ọlọ́dún ọba, má wàá wò gbódùn ọba kú sórí ojú, ọwọ́, àtẹsẹ̀ àti gbogbo ara rẹ ní kó o ti bọ́ bẹ̀. Ṣé o mọ̀ pé wọ́n lọ níṣẹ́ rí? Ìran bàbá rẹ ní yọ̀dà lákọ̀ tí wọ́n fi mẹ̀jẹ̀. Bí wọ́n bá fi mẹ̀jẹ̀ tán, wọ́n tún dá padà sí kíni sákọ̀. Iṣẹ́ ti dé ọmọ aláṣẹ jẹ, owó sì ti dé ọmọ àṣejèrè. Wá ṣiṣẹ́ ọ̀hún kó pé yéké yéké yéké. Ire o.
Ọjọ́ òní o, òní yìí ni dandan.
Wọ́n jẹ́sẹ̀ kábíyèsí gẹ́gẹ́ bí iṣẹ́.
Ọ̀kàrí, ó ti dá a báwọn. Ó ti di ṣíṣe. Ó ti dá a báwọn.
Wọ́n jẹ́sẹ̀ kábíyèsí. Alábàbí èrè òkú òkú jẹ́ dìgbòlugi, àkòrògbòdò nílànà kàkà kó gbọ́dọ̀ ta mi. Èkúté lé wọn kí mi gán àwọn arìnrìn lálẹ́ láàbù wọn gbọ́dọ̀ ti ọ̀rọ̀ fẹ́ lẹ́yìn. Wọ́n jẹ́sẹ̀ kábíyèsí dáadáa.
Bá a bá ṣe lọ́sọ̀ọ́ ta ni ó. Wo nùpọ̀ báyìí bó ti máa ṣe gé ẹni bí ẹdí tó dùn panu. Mo sì wí fún ọ tẹ́lẹ̀ kó o tó tẹ̀lé mi o. Mo ní ọjọ́ múlùkòsì dání. Ọtọ́ ní ìsìn. Wo ibi awíládé yìí ọ̀rọ̀ bù ṣe. Èmi ti wí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Mo ní n ò ní fẹ́, n ò sì ní gbà. Wípé balógun ní ọ̀lọ́fẹ́ mi. Àsìkò ti tó tí ń tà nìkan tí ó rìn lọ lámilámi báyìí láàárín ẹnìkan ìrábọ̀ rẹ̀. Wọ́n forí tèmi sọlẹ̀ sílùú yìí ni. Ebó òun rìn wọ̀lú yìí ni. Kọ́dà mo lè gé lẹ́sẹ̀. Ṣùgbọ́n yìí ní gé lẹ́sẹ̀ débi tí wọ́n tọpa débi tí wọ́n tọpa rẹ̀. Ìwé eléyìí bí n bá ṣe tán ẹnìkan ò ní rí.
Mo sì jẹ́rìí rẹ̀. Mo mọ̀ pé ò ní gbà.
Ǹjẹ́ gbà, ǹjẹ́ fi irú rẹ̀ para. Tó. Ọ̀sọ́gbọ́n garígarí ọba mẹ́kì kùtùkùtù ọba ìdìgbò. Ọdẹ́wọ́dẹ́rẹ́ ẹwọ́ mọ́jú bí o. Ọba kí ala òrìṣà o. Ìwọ lẹ́wọ́ dédùgbẹ̀. Ọmọ yìí mi, ọmọ yìí mi làpẹ̀rọ̀ kélókò. Bàbá ilẹ̀ yìí níjù. Ariwo ẹkún àtàgé. Aláyé ló ní ráyé gbé o. Àwọn ọmọ ló ní pé lórí erùpẹ̀ lẹ̀. Eruku òde. Gbòǹgbò òde. Ẹ̀yin olóde o. Ẹ wá bú èmi akọ́gun lóde lò. Ọ̀dàṣẹ. Afẹ́fẹ́ tí ń fẹ́ o. Ìjì tí ń jà. Tí ń ṣe wí ọkọ gẹrú gẹrú gẹrú. Ọyẹ wa gbóhùn àwo lẹ́nu mi. Tó aṣú kétépé, àárọ̀ kétépé, àwọn orí ìlà, àṣẹ ńlá tí ń bẹ lẹ́nu ọ̀kan mọ́tọ́rọ̀, àṣẹ wàrà tí ń bẹ lẹ́nu ìjímèrè, èyí tí ń bẹ lẹ́nu olólàájú tọ́jọ́ bẹ ẹranko. Ọ̀yá kí mẹ́tẹ̀ẹ̀ta ọmọ bọ̀ lẹ́nu mi lónìí. Balógun o, balógun o, balógun o, ẹ̀mẹ́ta là á pohùn etí, bá a bá pòkú pópó, alàyè ní dáhùn. Balógun o, balógun o, balógun o, gbogbo bí kíbi tó o bá ń bẹ lórí ilẹ̀ alàyè yìí, ọ̀yá gbóhùn àwo lẹ́nu mi. Àmọ́ jẹ́jẹ́ ayé o, ó dòdì ọ̀run, ó dà lọ lámilámi fún ọba lógun. Ẹ̀yin kurukuru ojú ọ̀run o, ìjì tí ń gbé ewé àgbọ̀njì àjà, ó yẹ ewu fẹ́fẹ́ o, ó yẹ afẹ́fẹ́ tí ń ṣe gbogbo bí oko láàlọ́ láàlọ́. Gbogbo bí kíbi tí balógun bá wà, ẹ̀jẹ̀ ọ̀rá rìnrà, ó di àlọ́ lámilámi báyìí láàárín ẹnì kèèrà bọ̀ ẹ̀. Ó digbó rere, igbó rere ní gbó alákẹ́dùn, kò tún gbọdọ̀ bọ́mọ èèyàn gbé mọ́. Àtọ̀hún àtàwọn ohun àtẹranko ni kí wọ́n mọ̀ jọ gbé pọ̀. Èyí tí mo sọ lónìí, ó dègún ọjà tó. Yálà ọ̀pọ̀lú ni sọ́ọ̀fọ́jú kẹgbẹ́ ẹlẹ́bọ̀ ni ń gbọ́.
Bàbá mi alápòtà bí irin lójú ogun, ọ̀nà tẹ́ ẹ gbà wọ̀lú rèé.
Èyí ti ṣe alálẹ́lẹ́ yìí àbí ràn mo rí tó, mo rí tó, mo rí tó.
Àpẹẹrẹ sọ gbá igbá igbá fọ́. Àpẹẹrẹ sàwo àwòfọ̀
Àǹjọ́nú ni àbẹ́yàn. Èsì tí kọlẹ̀kùn ìkẹ́kẹ́ ìkẹ́kẹ́. Èsì tí kọlẹ̀kùn ìlẹ́lẹ́ ìlẹ́lẹ́. Èsì ò tí kọlẹ̀kùn ìgbọ̀ngbọ̀n ìgbọ̀ngbọ̀n. Balógun, ìwọ tún ni. A jẹ́ wípé ikú tó kú kò tẹ́ Ọlọ́run nù àbí? Kò tẹ́ Ọlọ́run àbí? Ó ti dá a báwọn. Òun fi ń yé mi pé mi ní kúkú ọ̀nù o. Ó dúró di ikú tí ó bá pa mí kó tún padà pa ọ́ ni. Bó o ti ń pa kúkúrú, tó ń pa gúngùn, tó ń pọkùnrin, tó ń pọbìnrin, tó ń pọmọdé, tó ń pa àgbàlagbà nínú ìlú yìí, àbí ìtẹ̀mí wá ni. Èmi akọ́gun mọ́ ni. Padà òdì àdáni kò sí kú mi lọ́wọ́ rẹ, torí kòtò dúdú mo bá wọn mú jẹun nínú igbó alára. Ìrì wọ́wọ́ wì mo bá wọn fi bomi mu nínú igbó alájà alẹ̀. Ẹ̀mí sì mọ mọ́jú abẹ́kú lọ́wọ́ ajífárí inú igbó ajíbẹ́dán. Àtàǹpàkò àgbègbè ni wọ́n rán ni wọ́n fi kọ́ńlà kọ̀ọ̀kan sí mi lójú nínú igbó afúnni níwọ̀jẹ. Ìwọ kọ́ ló pa mí, èyí kù tèmi ò sí lọ́wọ́ rẹ.
Balógun, kí ni tèmi tiẹ̀? Balógun, mi ò sí lára wọn. Balógun, dákun jọ̀ọ́ má pa mí. Mi ò sí lára wọn. Dákun, Balógun, dákun.
Imú mọ̀ níkà o, ojú àṣebi rèé, kábíyèsí o.
Àdìfálà, kí lọ́nà àbáyọ?
Eérú làwọ̀ kú ọ, ẹ̀lú làwọ̀ òde ọ̀bàràmọ̀jẹ̀, ọ̀pá arófìdí tàyẹ̀rín awolé elérùbú òkèjọ ọ̀ka ńlá aborí nanana lẹ́bu. Adífá fún àbọ̀n ọmọ ọlọ́rọ̀ ní jùbú. Wọ́n ní kó bọrí ọbọrí orí pa, wọ́n ní kó bọ ilẹ̀ ọbọ ilẹ̀, ilẹ̀ lu gburugudu. Wọ́n ní kò sóòṣà tí ó gbìràn àbọ̀ mọ́, kí ló gbìrè. Kábíyèsí, ká tó lè mọ ọ̀nà àbáyọ sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, àfi ká tún lè kan tán baba ńlá yín ṣe. Àwọn baba ńlá yín ló ṣe ètò jù nú ọ̀rọ̀ yìí. Ìní.
A ti rìn náà gbóná títí títí, a ti rin ẹ̀gàn dé jìnnàjìnnà, àmọ́ kò sí okùn onígùngùngùn kọ́ mọ́ níbi wọ́n ti fà wá.
Àkíkà.
Àmọ́ bí a wà yìí, ibẹ̀ làmì ara ti níbi tá a tẹ̀dó sí ni.
Ibi tá a tẹ̀dó sí ni.
Nígbà àmì ara ti tọ́ wá tá a ti yẹ ṣètò bá ti rìn àárín yìí, wọ́n ti ní nǹkan abẹ̀mí ńlá yìí ṣètùtù. Kí lu ó lè rojú kó lè tùbà. Nǹkan abẹ̀mí ọ̀hún ni. Òun la ti gbé dúró yìí. A wà á fi ṣe bí wọ́n ti ní ká ṣe é, yóò sì rí bí wọ́n ti ní yóò rí. Tá bá ti wá parí ètùtù ọ̀hún tán, kí ìlú wọn máa rójú. Kó máa gbòòrò. Kó máa gbòòrò. Kéku ó ké bí eku. Kẹ́yẹ ó ké bí ẹyẹ. Kéèyàn fọhùn bí èèyàn. Gbogbo aboyún ilé kó máa bí wẹ́rẹ́. Àwọn àgẹ̀ kí wọ́n máa tọwọ́ àlàbò sùn. Tó ọwọ́ ìpẹ́nsà kékeré, omi gbóná yìí sì pẹ́ lẹ́nu. Ẹ̀yin arábìnrin, wo ọ̀kan tó ń wò sẹ́yìn, kò sí bí o lè gbà mẹ́ lákòókò tá a wà yìí. Kékeré ti parẹ́rẹ́, ọwọ́ pa, ẹsẹ̀ pa. Àmọ́ hàn yín tó ń wò yìí, níbẹ̀ náà láàárọ̀ kiri ẹ̀bọ̀. Tá a bá ti ń kiri ẹ̀bọ̀, kí wọ́n ní ó sì kiri bọ̀bẹ̀ kọ́ máa lọ tààrà. Kò jù bẹ́ẹ̀ lọ o. Ẹ̀yin Ọ̀dẹ́kọ̀yà, ọ̀yá ọ̀yá ọ̀yá.
Bàbá ẹni mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ, ẹ dákun.
Ẹjọ́ sọ tí ó wí. Ọ̀rọ̀ bíi tí bó o. Ẹjọ́ sọ̀rọ̀. Èyí tó bá fẹ́ wí, ọ̀yá sọ. Kí ló fẹ́ wí?
Ẹ sì ju ẹwù kúnlẹ̀ àbíamọ. Ẹ ṣàánú mi. Tẹ́ ẹ bá ti ẹ wo tèmi, ẹ wo tọmọ nù mi.
Awo tiẹ̀.
Ẹ dákun.
A sì rí tọmọ tí ń bẹ nínú ẹ. Kò sí ohun tí yóò ṣe ó hàn yín. Ibà ehun bí òun wò yìí, kò í jọ̀nà ẹ tiẹ̀ mọ́, ọ̀nà ibi tí wọ́n gbà ní. Ọ̀dẹ́kọ̀yà, ẹ dákun ẹ já tì.
Ṣùgbọ́n ṣá o, yóò lẹ́yìn o.
Yóò lẹ́yìn tó.
Kò lè lẹ́yìn o.
Yóò lẹ́yìn dáadáa fún wa.
Ọdẹ.
Ìlú wọ́mọ rójú, ìlú wọ́mọ tùbà, yóò lẹ́yìn.
Àṣẹ yóò lẹ́yìn lóòótọ́. Ọyọ́ lẹ́yìn. Tí wọlé. Tí wọlé. Tí wọlé. Tí wọlé. Ọdẹ ṣe yìí o, ọdẹ ṣe, ọdẹ ṣe yìí ló, ọdẹ ṣe, ọdẹ ṣe yìí ló.
Adúpẹ́ fọlọ́dúnà.
Ọdẹ ṣe yìí ló.
Ẹbọ ti ní ẹbọ ti gbà.
Adífálà, kárí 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 kárí. Adífálà, agbọ́n tí yàn bàbá ńlá wa tí yàn ti lọ tí yàn ṣe.
Sọ wá dáa kí wọ́n lọ tán káwọ ọmọ tó kù lẹ́yìn ọwọ́ á máa forí kò.
Ẹ̀yin náà lẹ́ jìyàn bàbá yín. Ọjà tí bàbá bá dálẹ̀ kò lè tán, ọjà tí bàbá bá dálẹ̀ lọ́mọ náà. Ètùtù èyí o, tẹ́ ẹ bá fẹ́ bọ́nú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, kábíyèsí, kọjọ́ méwúrẹ́ o, kọjọ́ mágbò o, kọjọ́ mádìẹ òkòkò sẹ́ẹ̀lì sí.
Àṣe àwọn èpo àbá ìrówó rà á.
Bàbá olóyè, ọ̀rọ̀ yóò kàn yín tí bá ní máa béèrè nù.
Ọkàn mi jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá sọ fún fà rẹ, sọ fún fà rẹ pé gbogbo tó bá dálẹ̀ agbára kábíyèsí ká. Àwọn èpo àbá ìrówó rà, kábíyèsí o, kábíyèsí mọ̀ ní.
Ń gbọ́ kábíyèsí, sẹ́ẹ̀lì ṣe.
Gbogbo ohunkóhun, gbogbo ohunkóhun ó ti di ṣíṣe.
Kábíyèsí, sẹ́ẹ̀lì ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́bọ, ẹ̀yin sì ní nǹkan ètùtù.
Àdìfálà sọ́ọ̀sì tún dáa kí àṣà tó rá bàbà, káṣọ rá bàbà kó tó wọlé kó gbé àgbébọ̀ adìẹ, ó tún sọ àwọn ọmọ àgbébọ̀ adìẹ sádánwò. Ṣé kó tó wá gbé kábíyèsí gbogbo owó tó wá fojú.
Ẹ̀yọ́ gbòdìdì ewúrẹ́ olóyè, kábíyèsí, sẹ́ẹ̀lì ṣe ẹ̀yin ní nǹkan ètùtù. Sẹ́ẹ̀lì ṣe torí fáàmì ní kẹ́ ẹ lọ ṣẹbọ farapolẹ̀.
Ìfaranulẹ̀.
Ẹbọ faranulẹ̀ ni wọ́n ṣe.
Ẹbọ ìfaranulẹ̀.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ẹbọ ìfaranulẹ̀.
Káwí fúnni ká gbọ́ láwo ilé alára, ká sọ̀rọ̀ fúnni ká gbà láwo òkè ìjẹ̀rò, òrìṣà àgbẹ̀dọ̀ dáríjì wá o.
Kábíyèsí o.
Ẹni máa ṣe mí àṣerà rẹ̀.
Ẹni á ṣe mí á ṣe ra ẹ̀.
Ẹni máa ṣe má ṣe náà nẹ̀.
Òde Ọ̀yọ́ mẹ́gbàá wo Rẹ́mọ, tẹ̀dímọ́lẹ̀ àwo làrẹ́, ẹ̀rìnmi àwọlé Ọya, ìbà alájà tòun ògbóró, ìbà àjọgẹdẹ tó àgbààgbà, kíndìnrín àwo lókun, ẹ̀yìn ṣẹ̀ṣẹ̀ àwọlé Elédùmarè, àdáṣe lẹ́hìn mọ́ ìbà ọgbọ́dọ̀ ọmọ o. Èmi ọba tìlú Ìpẹ̀rìndó, ẹ̀yin onílẹ̀, ẹ bọ ìfaranulẹ̀ tí ẹni ká ṣe òun la ṣe yìí o. Ẹ jẹ́ kí ìlú wa, ẹ jẹ́ kó tùbà, ẹ jẹ́ kó tùṣẹ. Kéku máa ké bí eku, kẹ́yẹ máa ké bí ẹyẹ, kọ́mọ ènìyàn máa fọ̀n bí ọmọ ènìyàn. Ojúbà ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí dàṣẹ́dẹ̀ pẹ̀lú tí gbé ní mìbí kàlùkàlù kó má ṣe kánjú gbé wa mi o.
Àṣẹ o.
Gbogbo àdúrà táwa gbàlẹ̀ ní kó wọlé àṣẹ o. Kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀ o. Ogun àlùjọ̀nú tá a ṣẹ́ yìí kó má ṣe gbérí mọ́ o.
Àṣẹ.
Kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Atasẹ́sẹ́ orúkọ àṣẹ, àdàgbàsíkò orúkọ èpè, àjàkálẹ̀ àrùn orúkọ àṣàsí. Ọmọdé bá mọ́ṣẹ́ dání alọ́sẹ̀ ni, bàgbà mọ́ṣẹ́ dání alọ́sẹ̀ ni. Èyí tá a wílé ní àràárọ̀ mọ́ o.
Bá ṣe wí ló máa rí.
Bá ṣe wí ló máa rí. Bá ṣe wí ló máa rí. Bá ṣe wí ló máa rí. Èyí àwíyẹ àrọ̀ àrọ̀ mọ́. Bá ṣe wí ló máa rí.
Inú mi tiẹ̀ dùn, bẹ́ẹ̀ sì ni ayọ̀ mi kún. Ṣùgbọ́jọ́ náà ní bí àná, ara ọ̀rọ̀ tí mò ń bá ìyá rẹ̀ sọ, olórí tó sá fún lọ́jọ́ kìíní àná, olórí ń dà. Ìlú tá a rò pé kò lè dáa, òun náà nílé ní òṣèlú ò ti dáa. Eku ti ń ké bí eku, ẹyẹ ti ń ké bí ẹyẹ, ọmọ ènìyàn ti ń fọhùn bí ọmọ ènìyàn. Àwọn tó jẹ́ gọ́fúnà nílùú ilé ni wọ́n ti ń fi ti èmi ọba ṣe. Ẹ̀hún kúta ó ṣe. Ẹni ìtàn, inú mi dùn, kò sì dàgbà, kò dògbò, wàá pẹ́, wọn náà tún bí ọmọ. Lójú ẹ̀mí màá tún rí ọmọ ọmọ ẹ àtolórí. Bá sọ fún olórí tó bá ti dọ̀hún, nǹkan tá a bá ti fi sílẹ̀ ní ewúrẹ́ ń gbé o. Jẹun gbọ́, ìlú òkè òkun lóyìnbó kọ́ nílùú ẹ o, ibi tó ti lọ́kọ ni olórí sí ni. Tó bá ti ń dí ọ̀hún, ó tètè wá sílé o. Tó bá pẹ́ jù, yóò bá olòmíì láàfin o.
Ah, kábíyèsí, inú mi dùn láti rí yín. Kódà inú mi dùn lórí ipò tẹ́ ẹ wà. Àmọ́ inú mi á dùn tá a bá lè jọ padà sílùú òyìnbó.
Ọ̀kàrẹ̀, àmọ̀ràn rẹ̀ dá o, ẹni ìtàn kò ṣeé tẹ̀lé ni ọ̀nà tó sì fi tẹ̀lé nǹkan tó jẹ́ ìdùnnú mi gangan ìjọ gbọ́. Torí ìgbà tí wọ́n sọ pé ọmọ ọba dà, bóyá ọmọ tí ọba lòún bí tó ló wà nílùú òkè òkun, bóyá ọmọ àlè ni, bóyá ọmọ ọkọ ni, bóyá tí ènìyàn bá wá rí ojú rẹ̀ tó rójú mi, tí ó ní mọ̀ pé ọmọ ọkọ nìyẹn. Nígbà tí màá ní kí n gbéra láti ìlú yìí kí n wá lọ sílùú òkè òkun, tí àwọn òyìnbó lọ ni mo jọba lé lórí, ibo ni kí n wá fi àwọn ará ìlú sí àtàwọn òrìṣà ìlú yìí, tó o sì mọ̀ pé tọba lọ àṣẹ ìlú tó ti sí òfin ẹ̀sìn ò síbẹ̀ nílùú tá a wà nú ẹ̀ yìí, ibẹ̀ láti gbó tá a ti tọ́. Lásìkò tí mo wá yìí tí erùkẹ̀ tó di ọ̀kìnní tádé ó sì pẹ́ lórí mi. Jọ gbọ́, sọ fún ìyá rẹ̀ kẹjọ ẹ ń làǹbẹ̀.
Kábíyèsí.
Àbí ọ̀rọ̀ tí mo sọ bó ló ṣe rí ọ̀rọ̀ yìí?
Ẹ kábíyèsí, ọmọọba, kábíyèsí ò ní lè tẹ̀lé ìlú òkè òkun. Nígbà kábíyèsí bá tẹ̀lé ìlú òkè òkun, gbogbo àwọn òòṣà tó wà ń lu yìí, ibo kábíyèsí fẹ́ kó wọn sí? Ẹ má bínú ọmọọba o.
Àwọn òrìṣà ìlú yìí ò ní fi ọwọ́ sí pé kí ọba fi ìlú sílẹ̀.
Àmọ́ Ayé ọ̀hún yẹn ó yàtọ̀ sí títí bíbá ẹ̀. Anìkẹ́kẹ́ pé títí òrìṣà ni àwọn òrìṣà máa ṣe tiwọn bíbá ẹ̀. Àwọn òrìṣà wà bẹ́ẹ̀ náà. Ó ní nǹkan táwa náà ń sìn. Mọ́mì sìn, Muslim ni wọ́n. Èmi ní Christian ni mí. Mo lọ church, mọ́mì lọ sí mosque, wọ́n ń kírun wọn déédéé. A dẹ̀ wà okay, kò sí anything. Ah, inú mi á dùn tẹ́ bá lè jọ padà sínú òyìnbó yẹn. Kẹ́yìn náà tẹ̀ ẹ̀ jáyé, ẹ̀ náà lè ti forí sátọjọ́ ẹ̀ náà. Gbogbo àwọn wàhálà tí òrìṣà gbẹ́dù dà sí yín lọ́rùn. Gbogbo ẹ̀ náà mo gbọ́, gbogbo ẹ̀ ni mọ́mì sọ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé mi, ká jọ padà sílùú òyìnbó, kẹjọ ló máa gbádùn.
Ẹ̀hún ẹni tán, òótọ́ lọ̀rọ̀ tó sọ. Ẹ̀hún mùsùlùmí òun nìyá tó bí ọlọ́mọ. Nígbà tí mo fẹ́ fẹ́ náà mùsùlùmí ni. Ìwọ náà sì jẹ́ ẹlẹ́sìn Christian. Èmi gan tó ń wò kí n tó dórí ọba, Christian ni mí. Tá a sì ń lọ sílé ìjọsìn. Ọba ò sì ní ká mọ́ gbàdúrà sí Ọlọ́run, àti lọ́lọ́run méjì bí ìṣe ọ̀kan ṣoṣo. Àbí? Ọ̀dà gbogbo ọ̀rọ̀ tó sọ mo ti gbọ́. Nígbà tẹ́ ẹ bá wá dé, tá à ń gbádùn, tá à ń jọ ń ṣe gbẹ̀ tínú wa jọ ń dùn gbẹ̀dìgbádùn èmi àti ìyá rẹ̀ olórí ìbí ló wà o. Ẹ̀hún là ń bẹ̀.
Kábíyèsí.
Tí ọjọ́ bá ti rọ̀, ó wá bá mi mú ẹni tàn, ó wàá mú rin ìlú káàkiri, kọjá yí ọba káàkiri ìlú, kó mọ̀tún kó mọ̀sì, ó sì mú déédéé òrìṣà gbẹ́dù.
Kábíyèsí.
Kó mọ̀ pé ìdí òrìṣà gbẹ́dù ni o. Nígbà tó máa padà dé, tí ní oṣù àdúrà máa sọ fún wọn ní ìlú tó wà lókè òkun pé ní ìlú bàbá tó bí òun lọ́mọ tí bàbá òun ti jẹ́ ọba, bẹ́ẹ̀ ni òrìṣà gbẹ́dù wà tó sì ń dára tó wù tá a sì ń ṣe nǹkan tó wà. Ọba ní o, tọba ti làṣẹ o, yọgbọ́.
Inú mi àtẹ̀dùn láti rí òrìṣà yẹn, àgbègbè ẹni màá start máa fi hàn mọ́mí gba mọ́mí o.
Ọ̀kárì, ọ̀kárì, ọ̀kárì.
Kábíyèsí, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kẹ́sì ọbọ̀ jẹ kó pẹ́. Ilé ìpọ̀ ó bùyàrí, orí ńlá ni.
Ìwọ náà sórí nǹkan tó bá gbé fún mi. Rírò ní tènìyàn, ṣíṣe wà lọ́wọ́ Elédùmarè.
Ọ̀kàrẹ̀ bàbá rẹ tó bímọ olóríire wo àgbo ewu ń tọrẹ o, àdàgbà ọmọ tó sì àtàrí ẹ̀ sasara mẹ́ta bẹ́ẹ̀ ń tọ̀ pé ó gbọ́ ọ̀tọ̀ o, ìwọ ní ó jèrè, ó jèrè ọmọ. Ẹ̀yin kábíyèsí, ẹ wò ojú ti rí, ọ̀nà ti jẹ, àwa náà kéré, a sì gbọ́ díẹ̀ nínú ìtàn nígbà tójú ogun lé tẹ̀sọ̀kan òpira rẹ̀ lórúkọ nígbà náà lọ́hùn. Àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ yìí o, Olódùmarè ti ṣèyanu. Ẹ wá wò bàbá, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ oore ni o, àjẹgbó àjẹtọ́ lóore yín. Bàbá ọmọ ìbára bàálù fún yín ní bàálù tí ń fò lókè, ó tó bí ojú bẹ́ẹ̀ lọ, torí pé ẹ ti ṣe takuntakun. Ọwọ́ tó bá sì ṣẹ́gun sí lọ yọ jẹ̀bẹ̀ rẹ̀. Wo ọmọ olóríire, ọ̀nà rẹ̀ ọ̀la o. Wọ́n ló gbè fún kìnìkìnì sọ̀rọ̀ adífá fún Ọ̀rúnmìlà, bàbá ọmọ sun gbogbo bí idán bí idán bí idán bí idán lẹja ṣe tí fi donílé nínú ibú, bí idán bí idán la kàn ṣe tí fi donílé ní ìhòòlẹ̀. Àṣírí rí ọmọ bò, ọ̀nà rẹ̀ ó sì máa là. Àbílà ń bẹ̀.
Àbólóyè, tí kábíyèsí bá ti ń jayé ọba tí wọ́n bá wà nù mọ́tò, tèmi náà bá ti gbọ́ pàlọ́ gbogbo òde lọ́ba lọ́ba lóyè lóyè àjọmọ́ wà ń bẹ̀ ni.
Tó bá ti wá rí ba èmi náà ní gbẹ̀yìn o, èmi náà àjọ máa lọ ni.
O ṣeun olóyè, ẹ ó dà ọ̀kárí ó dàgbà o. Ẹ kákú wá bí a kákú bọ́ sínú nǹkan rìn ṣe kákú.
Ó dà bẹ́ẹ̀, ẹ jẹ́ mi náà fara gbọ́ yẹ.
Àdúpẹ́ àti ṣẹ́gun o, àdúpẹ́ àti ṣẹ́gun o, ogun ti tán àfòfáyọ̀. Àdúpẹ́ àti ṣẹ́gun o.
Àti jagun ṣẹ́gun.
Àdúpẹ́ àti ṣẹ́gun o.
Àti ṣẹ́gun o.
Àdúpẹ́ àti ṣẹ́gun. Ọba aládé, ọba aládé o, ẹ bá wa tún lẹ̀ yìí ṣe o, kí ohun gbogbo kó lè dára.
Ẹyẹ òdédé bá lórùlé, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́.
Ọba aládé.
Ó yẹ bá wa sọ̀rọ̀.
Ọba aládé Ẹ bá wa tún lẹ̀ yìí kí ohun gbogbo kó lè dára.
ọba o, ọba o. Ẹ wá bá wa tún lẹ̀ yìí ṣe Jàgídíjàgan dìgbòlùjà, kọ́bìtì kọ́bìtì kọ́kọ́kọ́. Ẹnì kan ló mọ̀ ọba aládé, ọ̀rọ̀ ti kàn yín o, ẹ jáde síta, ẹ wá bá wa sọ̀rọ̀ o.
Ọba aládé.
Kí la fẹ́ ṣe sí lásìkò?
Ọba aládé o.